Between love and hate, small line between light and darkness, thin line between good and bad. People even wouldn't listen. Small line between light and darkness, thin line between good and bad. People even wouldn't listen. Ẹ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi. Ipa, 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 ipa o, yeah. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ o, wọ́n ní ṣe ló ń pọn dandan. Ẹni bá finú wénú, onítọ̀hún á jẹ́wọ́. Those kids you violate, how would you feel now your kids?
Àǹtí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ọpẹ́lọpẹ́ yín nígbà tí mo wà ní school. Ó ṣeé ṣe kí n má tí ì débi tí mo dé lénìí, kí n má dé achieve gbogbo nǹkan tí mo ti achieve láyé mi lénìí. Pẹ̀lú wípé ẹ mọ̀ mí rí, ẹ dẹ̀ mọ ẹyẹ tó ṣu mí, èmi àti yín à family. Mo mọ ipa tẹ ní nínú ìgbésí ayé mi nígbà tí mo wà ní school. Mo dẹ̀ mọ rírì gbogbo oore tí ẹ ṣe fún mi pátápátá. Mi ò wá lè rí nǹkan yín kó máa bàjẹ́ lọ kí n mójú kúrò ńbẹ̀. Ìyẹn ni ọ̀rọ̀ Kóredé tí mo wá sọ fún yín. Ṣé rí Kóredé bó ṣe wà yìí? Ah! Èmi ò mọ ibi tó ti rí ìpáǹle ọwọ́ ẹ̀ o. Àmọ́ ó ti stubborn jù. Ah! Mi ò rí irú ẹ̀ rí. Kọ́mọ kékeré wà kó ní ìpáǹle tó tó yìí. Gbogbo àwọn teachers ẹ̀ ló máa ń complain pátápátá. Even àwọn ọ̀rẹ́ ẹ̀ gan, wọ́n máa ń complain pẹ̀. Òun ni ọmọ kan ṣoṣo tí mo máa ń rí tó máa ń dé school aago 10 àárọ̀.
Kí ni mo sọ fún ẹ? Ìwọ ló máa lọ drop ẹ. Báwo ló ṣe máa drop ọmọ ní 10?
Èmi gbélé láago 10, before 8 ni mo ti ń gbé dé school.
Tó ṣe wá jẹ́ 10 náà.
Èmi ọmọ ibi tó ń lọ náà, ẹ bèrè lọ́wọ́ ẹ̀ nọ́mbà ló ń lọ.
Àǹtí, ẹ má wà lára yín. Èmi máa ń rí nígbà tẹ́ bá jà sílẹ̀. Ó máa ń ṣọ́ yín ni. Kẹ́ fi lọ, tẹ́ bá ti lọ tán báyìí, á dé ìrora gba ẹ̀yìn. Ó ṣeré lọ ní tiẹ̀ nìyẹn o. Tó bá lọ ṣeré lọ́dọ̀ àwọn ọmọ àdúgbò tí wọ́n ò rán lọ school tó tẹ́ lọ́rùn dáadáa, á ṣe máa bọ̀ ní kíláàsì. Ìgbà míì gan tó bá dé kíláàsì gan, ó máa sùn lọ ni. Bó ṣe wà yẹn, orúkọ ẹ̀ ti wà lára orúkọ àwọn ọmọ tí wọ́n fẹ́ lé kúrò ní school.
Kábíyèsí Elédùmarè, ẹ gbà mí Ọlọ́run, Kóredé pa mí. Margaret, ìwọ ni màá bẹ̀ nítorí Ọlọ́run. Jọ, ó dàbí pé wàá bá mi háàdì tàjà morúkọ ẹ̀. O máa nídìí láti lu ọmọ yìí nílùú bàrà.
Ah, no, no, no.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó máa gbé lọ́dọ̀ ẹ̀.
Ah, irọ́, mo lọ bó. Ọ̀ mo lọ bó kankan.
Ṣé ò ń gbọ́ mi, Margaret? Ọmọ yìí wà máa bá mi máa mú lọ. Wọ́n ti sọ pé ọmọ tíṣà kì í yá yàkuyà. Òótọ́ dẹ̀ ni, because wọ́n máa mọ̀wé tó bá ti jẹ́ ọmọ tíṣà ni. Nítorí Ọlọ́run wàá bá mi mú sọ́dọ̀. Bó ṣe wá wà yìí, mo fẹ́ fi ẹgbẹ́ ilé ẹ lọ́wọ́. Bó bá máa lù ú pa ni.
Iná nínà báwo? Kí ló dé? Ẹ má ṣe wọn báṣubàṣu fún mi o. Ẹ jọ, ò mú lọ anywhere. O rẹ̀ kò sọ̀rọ̀ nínà.
N tó bọmọ jẹ́ lórí yẹn o. Nǹkan tó bọmọ jẹ́, ṣé a máa torí wípé àgbàlagbà ara la fi bímọ nítorí ẹ̀nà lọmọ ṣe máa dìdàkudà mọ́ wa lọ́wọ́. Iye tọmọdé yìí gbà, tíṣà mi ò tí ì gbàrú owó yẹn. Lẹ́yìn yẹn, wà tún rún owó mọ́ lápò.
Ẹ ìbí kó má bàa jalè náà ni.
Wà ní tó bá dé skul, nǹkan tó bá wù ní kó fi rà. Tá a wá kó papọ̀, a máa lọ bí 50,000 lóṣù.
Èlò là ń fún lóṣù. Wọ́n bàjẹ́ rí 20,000 kí ni?
Ṣé ń gbọ́rọ̀ burúkú?
Ẹ
Jọ nítorí Ọlọ́run, fọlọ́run bá bẹ̀. Bó ṣe sọ pé ó fẹ́ bá mi tọ́jú ẹ̀ yẹn, Ọlọ́run á fún ẹ ṣe. Torí bàbá yìí ò bímọ rí, ẹyọ kan tó dẹ̀ bí tó tún wájọ́ kùnrin, wọ́n fẹ́ bá yí ẹ̀jẹ̀ ni o. Wà wá kí mọ́lẹ̀, wà wá lù bí bàrà ló ṣe máa máa lu o.
no.
Kí ni?
Máa jọ sórí lílù yẹn. Jẹ́ ká yọ delete yẹn. Tó wọ́n máa lọ kò sọ̀rọ̀ lílù.
Okay, uncle, ẹ má worry.
No.
Aunty, ẹ má worry. Èmi mọ bí mo ṣe lè handle Kóredé, even láì fọwọ́ kàn. Tí gbogbo ìwà pálapàla ọwọ́ ẹ̀ yẹn tó máa fi kúrò ńbẹ̀.
Kò ń ṣọ̀fẹ́ o. Àbẹ́ẹ̀ ni fún lówó ni.
Eh?
Ló ń bá yín tọ́jú ọmọ.
Of course, gbogbo ètò yẹn a máa ṣe gbogbo ètò yẹn.
Thank you.
A máa ṣe gbogbo ètò yẹn.
Uncle, ẹ fọkàn balẹ̀, ṣé ti gbọ́. Ẹ fún mi ní oṣù kan lórí Kóredé.
Ada fún ẹ. Thank you.
Ẹ rí ìyípadà lára ẹ̀.
Thank you very much.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Jọ márùn-ún
Ẹ má worry, ẹ má worry sẹ́, ẹ má worry, mímọ bí mo ṣe máa handle ẹ̀.
Ẹ ò ṣe handle ẹ̀ bẹ́ẹ̀ yẹn nǹkan márùn-ún.
Àbí náà.
You spare the cane, spare the cane, spare the rod, spare the rod.
Ẹ ọmọ ṣé ìwọ tí ìwọ tó tún lè lóyún sí, ṣé o tún lè bímọ mi?
Owó nìyẹn sìn, a máa pè bí ẹ̀mẹ́rin kó tó.
Ṣé o lè bí mi báyìí?
Amaka na small girl for my hood. But Adele call Amaka lọ́jọ́ kan. Amaka wey go find something make you chop. But Amaka, I go like you touch small. Amaka says no, no, no. Má ṣe yan o.
Báwo?
Yeah. Ẹ wo Délé, ó bá yé.
Mo dé nsìn, mo bá gbogbo ẹrù níta, mi ì mọ̀ tẹ́mi tó kó síbẹ̀ ni.
Òde ń sìn, ó bẹ̀rù ẹ̀ ń ta, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ojú òṣọ̀nà fún ẹ ni? Ṣé ò kì í ṣọmọ Yorùbá ni? Ah, ṣé gbogbo nǹkan ló ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún ẹ bí ọmọ ọwọ́ ni?
Òtútù change key, ó dẹ̀ rántí fún mi ní spare key kí n tó travel. Kí ló ń ṣẹlẹ̀?
Òun try láti ṣílẹ̀kùn mi lẹ́yìn mi nílé tí mo fowó ara mi gbà. Ṣé mi àti ẹ la jọ gbà lé ni? Ah, Ọlọ́run máa yọ ẹ́ gidi gan lé nìyí o. Tó bá jẹ́ pé o gbìyànjú láti ṣílẹ̀kùn yẹn, o dẹ̀ wọlé lẹ́yìn mi, Ọlọ́run bá ń gbọ́, ẹ̀wọ̀n ló máa wà báyìí náà. Bẹ́ẹ̀ ni, ọ̀ràn tí bàbá ẹ̀ ò dárí, ìwọ ló máa da léni. Sórí oúnjẹ ọ̀sán àtàlẹ́, ẹ̀wọ̀n ló bá ti jẹ́. Because ọ̀ràn tí ò ṣe tiẹ̀, òun ni màá dá sí ẹ lọ́rùn. Nǹkan tí mi ò rí owó rà rí, òun ni màá sọ yìí pé o jí nínú ilé mi léni. Wò níranù ọkùnrin.
Hey, but Margaret, take it easy now. O ní láti embarrass bọ̀bọ̀ yìí báyìí. Kí ló yẹ tó kó gbẹrù ẹ̀ síta kó dà náà?
Excuse me, ẹjọ́ torí Ọlọ́run. Ah, àtijọ́ tí oníkálukú yín ti ń ṣe relationship tiẹ̀, ṣé mo dá sí kankan rí inú ẹ̀ ni?
Ẹ nà, ó tiẹ̀ lè dá sí. Because èmi ò lè fi irú nǹkan báyìí lọ ẹ̀. And by the way, nǹkan tó ṣe yìí mi lè ṣe.
Ah, kò kàn ẹ́, because èmi náà ò fi ru eléyìí, mi ò fi lọ ẹ́. So ẹ jẹ́ kí n handle nǹkan mi bó bá ṣe wù mí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wo guy, ó ti sú mi. Ó ń choke mi. Kí ló dé? Ah, ṣé wọ́n máa ń bá ní tán kọ́ fani ní tán ya ni? Kí ló dé? Ah, ọkùnrin bíi tiẹ̀ ni mo rí rí o, tó dẹ̀ kó wá bá mi lójijì. Mo dẹ̀ fojú sọ, mo fara sọ fún ẹ. O ò tiẹ̀ mójú òun mọ́ra bí oníkinní ńlá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àì fẹ́ra wa sílẹ̀. Ah, tá a bá fẹ́ra wa sílé gan-an, ṣe bẹ́ẹ̀ mi ni màá wá kó wá bẹ́ẹ̀, kò ń ṣèwọ̀ ló máa wá kó wá bá mi náà. Ó ti sú mi. I'm tired, okay? I'm fed up. I'm not interested anymore, okay? Just leave me alone.
Wait, try láti understand.
Oh, bá take it easy now. Ṣé tíṣà lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Ṣe bí nǹkan tó bá ní ṣe bí nǹkan tèmi náà.
No, kí ni gbogbo eléyìí?
Torí Ọlọ́run, ó lè bá mi bẹ̀ sọ̀rọ̀, bá mi bẹ̀ mí ṣe anything fún mi ṣe bí.
Aunty Margaret, kí ni Uncle Bankole ṣe fún yín? Ẹ jọ̀ọ́ ẹ dáríjì wọ́n, I like him.
Mo dáhùn. Ẹ gbà mí. Kóredé. Kí ni nǹkan tí mo gbọ́ tó jáde lẹ́nu ẹ̀ sìn? Kí ni Uncle Bankole ṣe fún mi? Kí ni tiẹ̀ pẹ̀lú ẹ̀? Ìgbà wo ló bẹ̀rẹ̀ kí àgbàlagbà méjì máa sọ̀rọ̀ kó máa yọ ẹnu sí?
Wo, èmi ò really like máa dá sọ̀rọ̀ ọkùnrin àtobìnrin because ara tèmi ò gbà wọ̀ sí. Ara mi ò gbà wọ́ náà ládẹ̀ ń bẹ̀ ẹ̀bẹ̀ tó ká gidi borí bíi pan láìbò yìí. Ẹ̀ àbí kí ládẹ̀ fẹ́ sọ sí báyìí?
Ẹ máa bá mi bẹ̀ náà ni, ìwọ náà bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ náà.
Ẹni sùúrù. Ṣé o mọ̀ pé tínú ẹ̀ bá ti ń ru báyìí, o mọ̀ ọ̀rọ̀ rẹ wá. Jẹ́ kí n lọ́nu lé, kí n lọ bẹ káàmì ẹ̀dá, kí n bá sọ̀rọ̀. Tí n bá ti bá sọ̀rọ̀ tó bá gbọ́, jẹ́ kí n kọ́kọ́ lọ bẹ bá sọ̀rọ̀.
Má jẹ́ kí jẹ́ ká
Ní sùúrù.
Ṣé kèmí dẹ̀ tẹ̀lé ẹ kí n lọ bá sọ̀rọ̀?
Ah no, o mọ̀ pé níbi ìwọ ṣe máa ń ṣe, ìwọ kì í take nǹkan easy. Ní sùúrù, jẹ́ kí n lọ bá sọ̀rọ̀.
jẹ́ ká jọ lọ bá ká jọ.
Ní sùúrù. Ah.
Èrò Bánkọ́lé.
Ṣé mo fi lọ ẹni? Ṣé mo pẹ́ sọ̀rọ̀ ni? The next time tó bá try, máa fọ́ etí ẹ̀. What's the meaning of that?
Margaret, òótọ́ ọ̀rọ̀ lọmọ yẹn bá ẹ sọ. Ó ti lé mú ẹ lára jù, ó ti kanra jù, kí ló dé? Ẹ́ bọ́bọ́ ìlú dorí ọkùnrin kẹfà tí mo ti mọ̀ mọ́ ẹ látìgbà tèmi àti ẹ ti bẹ̀rẹ̀ friendship, kí ló dé? Ah, ìwọ nìkan kọ́ náà, máa ní sùúrù.
Kò lè tó yìí. Ah, gbogbo campaign tó ń ṣe yìí ó ti pọ̀ jù. Ayé yìí ò lè tó yìí. Ah, ṣebí òun bá mi kà á ni?
Má bínú.
Ó tiẹ̀ dàbẹ́ ni pé gbogbo yín ẹ ti ṣe meeting lèmi lórí ni, àti wọ àtàrin ìdíkejì yẹn náà àti Bánkọ́lé àti eléyìí náà. Àbí ẹ ti ṣe meeting lèmi lórí àbí?
Ṣé nǹkan tó fàjà mi kọ?
Ẹ mi ò jẹ́ kí ìyẹn lọ bá sọ̀rọ̀, Ọlọ́run á jẹ́ kó gbọ́ because èmi ò mọ nǹkan tó ń ṣe yín. Àti pé tabaníkà wo onídàkejì náà, èmi ò rí pé ó wà advisable, kọkùnrin kan páàkì gbogbo ẹrù ẹ̀ kókó lọ bóbìnrin létí ẹ̀ tí ì fẹ́ra yín. Kó dá àwọn ọkùnrin tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, múgùn lèmi máa ń pè wọ́n. Sorry, mi ò ní wọ̀ o. Ṣé you understand? Since tó jẹ́ wọ́ ló ṣe, ó wà okay, but naturally tabaníkà wo kò dáa.
Kì í ṣe gbogbo ẹrù mi mo kó wá sọ́dọ̀ ẹ̀. Ṣé nǹkan tí mo ṣe ṣé kò dáa ni?
Ṣebí Bánkọ́lé ló ṣe, á ó dáa, ó dáa náà, kò sí nǹkan tó rọ̀ gínú kan tó ṣe. Ṣé pé kò ń ṣe gbogbo ẹrù ẹ̀ lélẹ̀?
Kì í ṣe gbogbo ẹ̀ lélẹ́yìí, mo kò kọ́.
It's okay.
Ẹ kò sí wàhálà. Ẹ Bánkọ́lé òun ni ọkùnrin kẹfà Tí mo ti fi sílẹ̀, òun bá mi ká ni. Ẹ ìwọ fúnra ego ìmọ̀rí.
Ẹrẹ là ń bá ẹ sọ.
O ìmọ̀rí ṣe bí àfẹ́sọ́nà ló ṣì ní. O lè háàdì Bánkọ́lé mọ̀ kó máa fẹ́ àwọn méjì, àbí kó fi tó ń fẹ́ sílẹ̀ kó fẹ́ Bánkọ́lé. Pọ̀ ọjọ́ wedding yìí báyìí, ìsàlẹ̀ àpótí mi báyìí ó ní màá kó sí. Mo dá àṣẹ ní Bánkọ́lé kó máa fẹ́.
Tààrẹ là ń bá ẹ sọ, ní sùúrù, ìwọ nìkan kọ́. Ọlọ́run àṣọ á máa sọ tiwa.
Sórí nǹkan tí wọ́n dá sílẹ̀, ó yá ló dànù. Sórí nǹkan tó dá sílẹ̀, ọ̀rọ̀ tí ò pẹ́ tó ń dá sí.
Ṣé ó ti gbẹ́bẹ̀ yín?
Ṣé ó ti gbẹ, ó ti gbẹ bẹ́ẹ̀?
Kọ́kọ́ máa lọ náà. Ṣó ti gbọ́? Jẹ́ kí n bá sọ̀rọ̀, tínú ẹ̀ bá ti rọ̀ dáadáa, inú ẹ̀ ò tí ì rọ̀ ń sìn, ó sì ń gbóná lára ẹ̀. Ṣì máa lọ ná.
Ẹ bóyá kẹ fún block kó mú.
Kọ́kọ́ yọ báàgì ọrùn ẹ̀ yìí, yọ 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 yọ. Èmi yìí òun ni mo máa kọ́ ẹ wípé tí àgbàlagbà méjì bá sọ̀rọ̀, ọmọ kékeré ò kì í dá sí i. Mo ní bàjẹ́ ọmọ kékeré.
Ẹ bára yín sọ anyway.
Kí ló dé tí wọ́n máa ń ṣe báyìí náà?
Kò síbi tí mi lọ, kò síbi tí máa kó gbogbo ẹrù yìí lọ. Bá mi bẹ̀ sí ìwọ náà.
Ẹ ṣé wọ̀ ò ní lé ni. Èmi ò láì kọ́kùnrin máa embarrass ara ẹ̀ lójú ti tèmi.
Wo later.
Excuse me, a máa ríra later.
Má lọ, má wọ.
Ló máa dájọ́.
All right, all right.
Bíọ́lá.
Àwọn àfihàn pẹ̀ràn. Thin line between love and hate. Small line between light and darkness. Thin line between good and bad.
Kẹ́mi, sórí kí ni burúkú tẹ gbé wá sí school tẹ pè ní principal yẹn, máa padà bù.
People even.
Ah.
Má bù. Torí mo máa sọ fún kí nǹkan máa kọjá, á máa ranjú mọ́ mi láyà. Ọjọ́ tí máa wọ̀ nǹkan tó kéré, òun ló máa rí kíní tó wọ̀ tó kéré.
Eh.
You can imagine kí wèrè yẹn máa bá mi sọ̀rọ̀ kó máa fọwọ́ dì mí mọ́ báyìí.
Ah ah.
Ó mọ inú azan má bù.
Ní sùúrù, ṣáà ní sùúrù.
Ee, ṣáà take it easy pẹ̀lú principal.
Ẹlẹ́mi. Mo ti gbọ́ ṣe bẹ́yìn náà mẹ́ntẹ́ ni, mi máa bù.
Ee, ẹ wọ ẹ̀yin ọ̀rẹ́ mi, oúnjẹ yẹn ò ní pẹ́ jiná.
Ọlọ́run ṣàánú. Ah, ebi ń pa mí o. Ah.
Babe, èmi ò really ní lè dúró jẹun. Ó ṣá mọ̀ pé weekend la wà, èní ní Friday. Mo ní láti lọ bá bọ̀bọ́ mi. Mo kàn ní kí n yọjú sí ẹni.
So lọ́rọ̀ kan, o ò ní dúró jẹ oúnjẹ tí mò ń ṣe wàhálà sí fún yín látàárọ̀.
Má bínú. Sórí Ọláyínká mi kò like kó máa jẹ oúnjẹ mi. So every Friday mo máa kọ́kọ́ lọ sílé, mo máa dáná fún un so that at least a lè kó sínú freezer, a máa jẹ yẹn for another week. Má bínú, ṣo ti gbọ́? Ṣòdè á máa wá ara nǹkan tá a máa sọ nìyẹn o. Ṣòrí tí ò bá ṣe wípé bí ìwọ náà ṣe máa ń ṣe ni. Ṣorí rè ní Friday kò yẹ kí àyè lè gba irú àwa yìí náà lè yẹ. At least ẹ kó níyàn kan tẹjọ máa máa wọlé wọ̀de, tẹjọ máa máa gbégbá, but tá bá lò ti kanra ju ò ní gbà.
Ah ah, kí ló dé? Ṣé o fẹ́ máa sọ pé ọ̀rẹ́ wa ò lórí ọkọ ni? Ìtumọ̀.
Kẹ́mi, káde wá máa wo nǹkan kan. Margaret lórí ọkọ.
Bẹ́ẹ̀.
Ṣé tá bá ní ká wò láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta, òun ló lórí ọkùnrin jù.
Ọ̀la.
Tó bá wọ́kùnrin tó wà kí ẹ̀rín ìjọwọ́ Margaret ló ti máa rí. Ẹni tó lówó jù, the most good looking guy tí wọ́gùn ò lè, tí ò tí ì rí rí, wàá bá lọ́wọ́ Margaret. Àmọ́ ìgbà tó jẹ́ pé ṣe ló máa máa ranjú fòfòfò. Ó mọ Gẹ̀ẹ́sì sí tó wà ní Big Brother Naija yẹn.
Ah ah.
Ó ṣàmọ̀ bóyá máa ṣe òun àti Margaret.
Àwọn yẹn là ń kọ́.
Tára yàtọ̀ sí ẹ̀.
Oh, serious. Èmi gan kí n jẹun tó ní ṣe ló dàbí pé mi gan ó ti fẹ́ kára mi máa ṣe bákan bákan.
Kẹ́mi, ìwọ náà tún lọ ni. Ṣé bó sọ pé o máa bá mi ṣe weekend ń bí báyìí?
Ṣé wọ́n jọ ìwọ jẹ́ bọ́ ọkọ mi tí màá máa fara yí ni? Ṣé wọ́n jọ ọkọ mi, ṣé wọ́n ṣe gbára tì ní abẹ́ẹ̀gì? Wọ́n ti fún ẹ lọ́mọ kékeré kan, ìwọ àti ẹ̀jọ̀ máa kópa.
Wàá ṣe èrè jàre ọmọ pẹ́. Ó mọ̀ pé kíní táwọn yóò ṣe fi sára kó.
Kò ṣe fi sára kó Ọlọ́run.
Ó ní láti lọ oil engine ẹ̀ mẹ́rin fún mi márùn-ún. Wàá ṣeré. Ìjọba mi advice ọ̀rẹ́ wa pé engine máa ń dógùn. Èmi ti fẹ́ máa lọ.
Èwo dẹ̀ ni èwo la sọ́dún? Èwo ni yọ̀?
Má bínú, mo ṣì ní láti délé lọ change.
Jẹ́ ǹsìn ẹ̀, jẹ́ ǹsìn ẹ̀, jẹ́ ǹsìn ẹ̀.
See you. Ṣé o lè kí mi ní anyway, see you later.
Mo ń bọ̀ ọ̀rẹ́ mi, jẹ́ sáré sìn. Jẹ́ ǹsìn, mo ń bọ̀.
Tẹ́ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi. Ipa, ipa, ipa. Ipa, ipa, ipa o, yeah.
Sọ̀rọ̀ díẹ̀díẹ̀ máa wà ní
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ o.
ẹ́
Wọ́n ní ṣe ló ń pọn dandan.
ọmọ kékeré ara mi.
Ẹni bá finú wénú,
Mo máa ti ń dìyà ń dágbé lọ rí báyìí.
onítọ̀hún á jẹ́wọ́.
Kò lẹ́nì kankan tí mo lè pè lóní pàjáwìrì tí gbogbo ẹ̀ bá tiẹ̀ fẹ́ yíwọ́.
Those kids you violate, how would you feel now your kids? Killing dreams every day for your stupid enjoyment. Ipa, why? Kílódé, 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 oh. Ipa, why? Kílódé, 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 kílódé. Ipa, why? Ọlọ́run ló máa dájọ́. Àwọn àfihàn pẹ̀ràn. Thin line between love and hate. Small line between light and darkness. Thin line between good and bad. People even wouldn't listen.
And hate. Small line between light and darkness. Thin line between good and bad. People even wouldn't listen. Tẹ́ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi. Ipá, ipá, ipá. Ipá, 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 oh yeah. Amaka na small girl for my hood. But Dele call Amaka lọ́jọ́ kan. Amaka wey go find something make you chop. But Amaka, I go like you touch you small. Amaka says no, no, no. Má ṣe yẹn o, yeah. Ẹ wo Délé, ó bà ayé Amaka jẹ́ ẹ o, yeah.
Ah, Bọ́ṣọ̀. Remove your shirt. Ó yá, bọ́ ṣòkòtò ẹ̀. Kí ló ṣe ẹ́? Bọ́ ṣòkòtò jàre, kí ló ṣe ẹ́? Ah. Ṣó fẹ́ máa ṣakọ sí mi ni? Ṣó fẹ́ máa fi ṣakọ sí mi ni? Ẹ máa gbà mí kí ẹ mo máa ríre láyé mi. Kórede. Ok, o fẹ́ máa kọ̀rọ̀ sí mi lẹ́nu. Mi ò lè bá ẹ sọ̀rọ̀ mọ́. Mo ní kó bọ́ ṣòkòtò yẹ. Bọ́ gbùdùdùdù. Máa fún ẹ ní ìfàyà o. Ẹ máa gbà mí kẹ̀. Jọ, kí ni nǹkan tó gbé síbẹ̀ tó jọ ẹ lójú o? Tíyà ńlá bá máa gbé ní sọ́nà kékeré máa gorí ẹ̀. Níyẹ̀ wọ kíní pé ní sí iná.
Killing dreams every day.
Ah! Oye, bọ́ ṣòkòtò ẹ. Bọ́ ṣòkòtò ẹ yá, bọ́ ṣòkòtò ẹ pọ́ one two three.
Men.
Oye, bọ́ ṣòkòtò ẹ. What is it?
Ipa, why?
Kí ló gbé síbẹ̀ tó jọ ẹ lójú? Kí ni nǹkan náà? Bọ́ bọ́ bọ́.
Why? Ipa, why? Ọlọ́run ló máa dájọ́.
Oya, spread. Fẹ́ báyìí. Do it!
Àwọn máa fi yín pẹ̀ràn. Thin line between love and hate. Small line between light and darkness.
Àwọn nǹkan tó tiẹ̀ jẹ́ tó di kúkú di kàkà nínú ilé báyìí láì ṣe ṣúkú di.
Thin line between good and bad. People even wouldn't listen. Tẹ́ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi. Ipa, ipa, ipa.
Hello, mommy. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín.
Ipa, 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 oh yeah.
Ẹ sọ fún Aunty Margaret kó
Thin line between love and hate. Small line between light and darkness.
Okay.
Thin line between good and bad. People even wouldn't listen. Wait, go find some.
Margaret, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ pé ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, mo fẹ́ kó fi ṣèbínú ni. Ṣorí tí ọ̀rẹ́ méjì bá wà tí wọn ò bá lè bára wọn sòótọ́ ọ̀rọ̀, ọ̀tá ara wọn ni wọ́n. Mi ò dẹ̀ lè máa wù ẹ́ because tí n bá ní pé tí nǹkan bá kàn ẹ́ kò kàn mí, Margaret, mi ì nífẹ̀ẹ́ ni. Ọ̀rọ̀ ọmọ Kóredé yẹn ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ṣorí mi tó ń wò yìí, nítòótọ́ mi ì sí nílé ọkọ o. Àmọ́ mo ti bímọ. Mo mọ bí ọmọ bíbí bó ṣe ń rí lára. Mi ì lè lajú mi lẹ̀ kí n jí láàárọ̀, kí n rí ọmọ mi kó wà ní mood tí Kóredé máa ń wà yẹn kínú mi dùn. So yẹn ló mú mi consider wípé àwọn tó ní ọmọ yẹn kò possible kí wọ́n máa bọ̀ níbí báyìí lọ́jọ́ kankan rí ọmọ yẹn kó bá nírú mood yẹn kínú wọn dùn. Example, ṣorí Kóredé, ìwọ náà kúkú mọ̀ wípé kíláàsì mi ló wà. Ṣorí tá a bá wà nínú kíláàsì nígbà míì tí gbogbo àwọn ọmọ tó kù bá ń ṣeré, níṣe ló kàn máa lọ ká síbi kan tó máa jókòó.
Tó bá pè pé Kóredé, ṣe ló máa react sódì. Tó bá jàjà ní Kóredé wà tó bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ṣe ló máa bú sẹ́kùn. Ìgbà míì tí Kóredé bá wọnú class, ọjọ́ tójú ẹ̀ bá wú, ìgbà míì ẹnu ẹ̀ á wú, ìgbà míì ọwọ́ márààrún yìí máa hàn sí tí Kóredé ẹ̀yìn ẹ̀ and all that. Tí bá ti ń rán àwọn ọmọ yẹn ní room dẹ́nu mi ò kí ń dùn, because mo wo wípé Ọlọ́run má jarí kò ṣe dáadáa. Tí nǹkan bá lọ ṣí ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, Margaret, èyí tá à ń sọ yìí kọ́ la máa máa sọ o. Tó bá ti mọ̀ wípé ó ní nǹkan kan tí Kóredé ń ṣe fún ẹ tí o ò fi lè control anger ẹ àbí kò ná bẹ́ẹ̀, èmi ò bá advice ẹ kó dá Kóredé padà sọ́dọ̀ àwọn tó ní o.
O ṣé, ọ̀rẹ́ mi. Mo really appreciate concern ẹ lórí issue. But sórí ọmọ Kóredé yẹn, in fact, ọmọ yẹn ò kí ń ṣọmọ lásán. Ọmọ náà ti stubborn jù. Ìpáǹlé ẹ̀ ti pọ̀ jù. Mi ìrírí Ọlọ́run ọba rí. Can you imagine Kóredé bó ṣe wà yẹn? Pẹ̀lú gbogbo ìjọ̀gbọ̀n tó ní lọ́wọ́ tí mo ṣe ń try láti manage pẹ̀lú ẹ̀. Ó tún ti mú nǹkan míì mọ́. Ó ti bẹ̀rẹ̀ sí í fẹ́wọ́. Ọlọ́run, ọmọ yẹn ti ń jalè nínú ilé. Kémi àti Kóredé wà nínú ilé, kówó mi kó dẹ̀ máa pòórá. Lọ́mọ kékeré yẹn, mi mọ nǹkan tó ń fowó ṣe. Ọjọ́ kan ni mò ń bọ̀ láti ibì kan, bí mo ṣe rí tó ń pọ́n fẹ́ǹsì wa nìyẹn, ó fẹ́ fò sódì kejì.
Kí ló fẹ́ lọ ṣe mẹ́?
Kò máa yé mi o. Kò yé mi fún o. So ọmọ yẹn tí èèyàn ò bá mú dáadáa, ah, ó fẹ́ ya ọmọ burúkú gan. Nítorí ẹ̀ ni mo ṣe wò pé kí n kọ́ dáadáa. Ó mọ̀ pé nǹkan táwọn òbí ẹ̀ kúkú ní kó wá ṣe mí báyìí nìyẹn. Nítorí ẹ̀ náà ṣe fà á lé mi lọ́wọ́ pé okay o, àwọn ò lè dá tọ́, kémi bá wọn tọ́ dáadáa. Ó ní mo ṣe wò pé kí n máa lù ú, kí n máa lù ú, kí n máa lù ú, kí n lù ú. Nígbà tí n bá lu ọpọlọ ẹ̀ dàrú, orí ẹ̀ máa pé.
Ọ̀rẹ́ mi, ṣorí tọ́rọ̀ bá rí báyìí, èmi gbà ládùúrà wípé ayé ò ní gbọmọ lù lọ́wọ́ ẹ o.
Àmín o.
Ṣorí tí nǹkan bá ṣe ọmọ yẹn, ṣorí àwọn òbí ẹ̀ tí wọ́n fún ẹ kó bá wọn tọ́, wọn ò ní sọ bẹ́ẹ̀ mọ́ o. Tó bá ti mọ̀ wípé ìwà Kóredé ò dáa, everybody mọ̀ pé Kóredé stubborn. Tó bá ti mọ̀ wípé nǹkan tó ń ṣe yẹn o ò lè tolerate ẹ̀ mọ́, dá padà sọ́dọ̀ àwọn tó ní. Jọ nítorí Ọlọ́run, má jẹ́ kó ọmọ kan fi tiẹ̀ kó bá tiẹ̀. Because tó bá lọ gbá ọmọ yẹn létí lọ́jọ́ kan tó lọ ṣubú sí ẹ lọ́wọ́, dá padà o.
Ó ti yé mi, ọ̀rẹ́ mi. Ó ṣé. Ah, ó ga ọ́. Èèyàn mọ̀ wípé o lè lọ́rọ̀ tútù báyìí lẹ́nu. Ẹ́, ó dẹ̀ sọ̀rọ̀ ọlọ́gbọ́n jáde lẹ́nu, ọ̀rọ̀ tútù. Ṣé tó bá yẹ pé òye máa ń bá mi sọ̀rọ̀ ni? Ṣé mi àti ẹ máa máa jà ni? Ṣé mi ní máa gbọ́ ni? Irú ọ̀nà mo máa ranjú ni fò ìfà bí ó ní kíní.
Èmi náà ti mọ̀ wípé ìjà la máa fi padà parí ẹ̀, because tó bá ti bẹ́ẹ̀ sọ tọrọ báyìí ló máa kó gbogbo garùn lọ́nà. Ṣé mo ranjú ń sìn? Ọdẹ òṣì.
Can you imagine? Ẹ tún bàjẹ́.
Mo ti ranjú.
Ó tún ti bọ̀rọ̀ jẹ́.
This is a very good result. Eh? Àwọn mathematics 85%. Ìwọ tó mọ arithmetic. Eh? Ah, this is very good. Àwọn sciences náà, physics. Ah, ah. In fact, sciences ló máa wá. Wọ́n pass gbogbo ẹ̀ jọ ni.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, that's my boy.
That's very good.
Eh?
That's very good. This is a very good result.
Congratulations.
Wo, tẹ́ bá gba long holiday yẹn, máa mú ẹ lọ for holiday, wàá wọ plane. Hmm?
O ṣé gan, Margaret. Ẹ jẹ́ kí n ṣe oúnjẹ tí mo ń dáná fún ẹ lọ́wọ́ gbà tó ti sọ pé irọ́ irọ́ irọ́, ah, irọ́, jẹ́ kí n ṣe é lálejò.
Ẹ já ẹ já lọ.
Ìwọ máa wọrí.
Sọ bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀. That's very good. Now, Margaret, gbogbo ẹ̀tọ́ tá a ti ṣe yẹn, ìyẹn kéré o, bí pé èèyàn mú ọ̀nà bá màmí. Mo ń sọ pé n tí mo ṣe máa ṣe fún ẹ, mo ń mú bọ̀ báyìí ló ń wò ni. I'm telling you, because it's very impressive. Ó ṣe gan ni.
Ẹ ṣé gan sir. Ẹ wo, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because tí Kòrédé bá jẹ́ ọmọ mi ni, àṣé mi ní tọ́jú ẹ̀. Ṣé rí gbogbo ẹ̀ ká ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, Olúwa ṣe.
Fún improvement tó ti wà.
Ah!
Níbo ló ń fà mí lọ́wọ́ lọ? Kí ló dé?
Aunty Margaret ni wọ́n máa ń fi ìyà jẹ mí nígbà mi, wọ́n tẹ̀ máa abuse mi. Nígbà mi tó bá ti lù mí tán, wọ́n máa ní pé kí n wá bọ́ṣọ mi.
Kí ló ṣe ọmọdé? Irú ìsọkúsọ wo ló sọ lẹ́ jáde lẹ́nu? Wọ́n nà ẹ́.
Wọ́n abuse ẹ. Kí ni wọ́n mọ̀ nípa abuse? Kájú kí ló ń ṣe ọmọdé yìí? Níwọ̀n ọmọ tó yẹ pé ju wọn 50% ìgbà tó mú ẹ kó nu lé. Ọlọ́run ti wá ṣe é nìyẹn, Ọlọ́run ti wá jẹ́ kó dáa. Look at you, you have changed. Ṣé bí mi mò ń ṣiṣẹ́ ní kitchen tó ń tó ràn mí lọ́wọ́? Tó bá yẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ṣé bí mo ṣe ń dáná wà máa fọbọ́? Ẹni ẹlẹ́ni dẹ̀ ràn ẹ́ lọ́wọ́ ni wọ́n nù ẹ́. Tó bá ṣe dáadáa, of course she will beat you. Èmi mo sọ pé kó nù ẹ́, ó dẹ̀ máa nù ẹ́ dáadáa. Tó bá dẹ̀ bí ẹ̀rẹ̀ kó lọ sọ fún bàbá ẹ̀ kó sọ pé wọ́n nù ẹ́. Ah, oníbàjẹ́ rà mí. Ṣé torí nǹkan tó ṣe ní kí n máa bọ̀ ń bí nìyẹn? Lọ parí abọ́ tó fọ̀ fún mi jáde. Wọ́n tún tiẹ̀ ṣe, ó ní wọ́n fìyà jẹun.
Amaka na small girl from my hood. But Adele call Amaka lọ́jọ́ kan. Amaka wey go find something make you chop. But Amaka, I go like you touch small. Amaka says no, no, no. Má ṣe
Kẹ́mi, ọlá ẹ̀ ní Bankole ń jẹ́ o. Ibi tó jókòó sí yẹn ò tọ́ sí. Ó mọ̀ mí o. Ó mọ̀ yí pé ibi tí mo bá ti sọ yí pé ó dàárọ̀, mi ò tún sọ yí pé ẹ̀ka lẹ́ńbẹ̀ mọ́.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí bọ̀bọ́ yìí ṣe fún ẹ gangan ni mo fẹ́ mọ̀. Ó ṣàmà ní nǹkan méjì àbẹ́yọ kan tó ṣe fún ẹ tó máa fi lé síta. Kí ló ṣe fún ẹ gangan?
Àbí? Oh, baby, tó bá yẹ pé nǹkan kan wà tí mò ń ṣe fún ẹ tí ò tẹ́ ẹ lọ́rùn, sọ fún mi, màá adjust. Ó mọ̀ kí mo nífẹ̀ẹ́ gidi gan jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó ò ṣẹ̀ mí, Bankole, ó ò ṣẹ̀ mí, ó sú mi ni. Ó sú mi, oorun sí mi ni. Mi ò dẹ̀ lè máa inconvenient ara mi mọ́. Ó ní mo ṣe ní kóníkálukú máa lọ́lọ́ ẹ̀. Fine, gbogbo nǹkan tí mo bá fẹ́, òun ló ń ṣe fún mi, òun tẹ́ mi lọ́rùn. Tí n bá ní ìdòwò, òun fún mi. Kò tí ẹ ṣe pé tí n bá ní ìdòwò náà, tó bá ti gba salary ẹ̀ báyìí, èmi ló máa kólé lọ́wọ́.
Ẹ kí ló wá fẹ́ gangan?
Most of the time, òun ló máa ń dáná ta máa ń jẹnu lé. Ìgbà míì gan mo lè máa bọ̀ láti ìta kí n dé kó ti tún lè ṣe, kó máa clean ilé, kó máa ṣe gbogbo ẹ̀. Ó wà active lọ́kùnrin, but ó kàn sú mi lójijì ni. Ah, ṣé nǹkan kì í súyàn ni? Ó kàn sú mi ni.
Baby, mo fọlọ́run.
Margaret,
Jọ̀ọ́, má jẹ́ kí n sú ẹ, mo fọlọ́run.
má jẹ́ kó máa dàbí ìgbà tó yẹ pé kò èèyàn gbogbo èèyàn kò séèyàn kankan tó lè bá ẹ sọ̀rọ̀.
Ó gbórin wá sí mi.
Ó yẹ kó máa lólùbáwí náà.
Mo ṣà mọ̀ pé mo nífẹ̀ẹ́ gidi gan. Ìfẹ́ ẹ tí mo ní náà ló ń jẹ́ kí n máa, tí n bá nífẹ̀ẹ́ ni màá ti lọ láìjọ́ tó ti lé mi. Ìwọ náà ṣá gbórin tí Wasiu Ayinde kọ, tó ní ọ̀rọ̀ ìfẹ́ o, ó rí bí àdán ò ní ọmọ anífowó ṣe calm down.
Orí yín ti burú. Kí ni mo sọ? Orí yín ó ti burú pẹ̀lú orin òfò tó kọjá dé lẹ́nu yẹn. Ó dẹ̀ máa calm down last ni. In fact, ó máa right last ni. Ṣé orí àdánwò tó bá yẹn, ó máa bá ẹ̀dọ̀jà lẹ̀. Kó o sì dìde jà bá ń jẹ́ ẹ̀fẹ́ bàjẹ́ ni. Kí ló ṣe? Ṣé o fẹ́ máa ẹ́ńtà mi ni? Àbí kí ló ṣe? Ó dẹ̀ sọ. Síbẹ̀ ìjà yẹn. Mo ní kó síbẹ̀ ìkọjà dàgbàsókè àbó ṣí èrè.
Baby, mi ì enter ẹ. Látijọ́ ẹ tí mo ti dá wà tí tó ò sí pẹ̀lú mi, mi ìwà okay, mi ì get ara mi. Torí ẹ náà ló jẹ́ ń gbé báàgì mi dání tó jẹ́ pé kí n má ṣe tó máa wọ̀ for just 2 weeks. Pé bí a tó bá tún rí mi, feelings yẹn á tún padà síbẹ̀. Bí àwọn kan ń bí ẹnu ni wàá lè sọ fún mi. Màá change ju bí ṣe ń ṣe dáadáa tẹ́lẹ̀ lọ, màá ṣe dáadáa sí.
Báńkọ́lé. O tún gbé ẹrù wá. Ṣé bó sọ fún mi kó fẹ́ deliver ẹrù yìí ni? Ẹ ń ta wá bẹ̀ tí ò ti gbọ́.
Tí bá sọ fún ẹ pé mo gbé báàgì wá, náà ò ní tẹ̀lé mi wá bí mi.
Àwa bẹ̀yàn kò tí gbọ́, ó ti ń gbẹ́rù bọ̀.
Ó ti fi mí lọ́kàn balẹ̀ pé ó máa bá mi bẹ̀, ó máa gbọ́ bá mi bẹ̀.
Mo máa bẹ̀bẹ̀ ló tún gbé bọ́ọ̀sì wá. Ìwọ kò fún yàn lọ́rọ̀ sọ jàre.
Fún 2 weeks péré náà ni.
Fún 2 weeks kí ni? Ajẹ́ yìí ká bẹ̀bẹ̀ kó gbọ́ná.
Enough of this drama, okay? Enough! Oya! Gbé ẹrù ẹyẹ sí kò bọ́ta kúrò nílé mi.
Bá mi bẹ̀.
Orí ẹ̀ bàjẹ́ àbúrò rẹ̀. Jẹ́ ẹ̀kọ́ ìlẹ́nu jàre, àbáyé ẹ̀fẹ́ bàjẹ́.
Ní sùúrù náà.
Ọmọ ní kò ṣe dáadáa o.
Máa lọ, máa lọ, máa lọ, máa lọ náà. Máa lọ náà, ìwọ náà gbé briefcase yẹn. Wọ́n gbé briefcase kiri fún ẹ tilẹ̀kùn náà.
Ṣé wọn náà ní gbogbo pálapàla tó dálẹ̀ sí?
Ní sùúrù, ní sùúrù, bó ṣe pariwo, bó ṣe sweat.
Ṣé o ní gbogbo pálapàla tó dálẹ̀ sí?
Ẹ ní sùúrù. Ẹ ọmọ ìnífẹ̀ẹ́ ni, bọ̀bọ̀ ìnífẹ̀ẹ́ ni, try láti understand. Nǹkan téèyàn kan wá tí ò rí lélẹ̀ o, Margaret.
Ọ̀gá fi mílẹ̀ jàre kó má tó má sọ sórí fún mi nǹkan tẹ́nìkan wá tẹ́nìkan wá, ṣé mo sọ pé mo ní ìdí ẹ̀ ni?
Ah.
Àtọ́ bá ní ìdí ẹ̀ kó lọ́ mú jọ.
Ah.
Good and bad.
Margaret. Margaret.
People even wouldn't listen. Ẹ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún.
See, let me tell you one thing, guys. Congratulations. Yo. Whoa, 7 years journey is not easy.
Yo, yo, What's up?
Bro, You're So happy today.
Yeah. Doing fine. Good to see you.
Congratulations, baby.
Congratulations, baby.
Thanks, Dad.
Oh, ṣé.
Look at me.
Congratulations.
What's up, baby?
Oh yeah.
How you doing?
Oh yeah.
Finally, we are done.
Finally, Kendo Lala six, let them know.
Done and dusted.
Wakanda forever. Wakanda forever.
Yeah, let me tell you one thing.
How you doing? Are you I'm good.
Sherry.
We are done and dusted.
Ẹ dúró, ẹ gbọ́ nǹkan tí lọ́ọ̀yà fẹ́ sọ.
See, now mo fẹ́ kẹ́ mọ̀ wípé a ṣetán, a parí exam wa, a dẹ̀ ṣetán pẹ̀lú ìdánilójú wípé a máa ṣe àṣeyege. Yeah, Sherry, ìrìn àjò ọdún 7 kò easy at all. Yeah, mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé láti sìn ín lọ, láti wákàtí lọ, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí pé èmi gangan ni new lawyer tó wà ní town sìn. Ẹ ṣe bó ṣe wù yín, ẹ dáràn sí mi lọ́rùn, ẹ pààyàn sí mi lọ́rùn. Yeah.
Listen, listen, point of correction.
Yeah.
Tí wọ́n bá pa èèyàn sí ẹ lọ́rùn, àbí tí wọ́n gangan fúnra ara ẹ̀ tó bá pa èèyàn, look into my eyes very well, wàá ṣe ẹ̀wọ̀n.
No.
Wàá pẹ́ Kirikiri.
No.
Mo serious o.
No.
From Kirikiri wọ́n á gbé ẹ lọ sálágbọ̀n.
No, sorry, let me tell you one thing. Gani ló dúró yìí. Yeah, Gani gangan ló dúró yìí.
Ó yá, Festus Keyamo.
The law himself.
Yeah, that's me.
The law.
Yeah, ó ṣe.
Tó ṣe wà yìí, tó bá believe pé kò sí òfin ní Nàìjíríà, ah, you are in Òfin wà nínú ìlú yìí.
Sorry, let me tell you, òfin wà ní Yeah.
So bad.
Yeah, I know.
Wàá ṣe ẹ̀wọ̀n.
No.
I'm serious.
No, sorry.
Wàá ṣe ìyálàyà ẹ̀wọ̀n.
Ní sùúrù, ṣé mo pé àwọn kan ló ṣe òfin? Sorry, jẹ́ kí n sọ fún ẹ pé mo ní backbone, mo ní èèyàn lẹ́yìn, àwọn tó ń ṣe òfin tó sọ yẹn, àwọn gangan ni alátìlẹyìn mi tó ń sọ fún mi pé Lánre máa ṣe ìṣó àwà lẹ́yìn ẹ. Yeah.
Popsi ẹ náà ni bọ̀bọ̀.
Ó yá, the law, ọmọ bàbá olówó.
Sórí wọ, sórí ẹṣin tó wà ní àyà ẹ yẹn, tó wà ní àyà ẹ yẹn, sórí tó bá wù ẹ́ gún ẹṣin yẹn, tó bá wù ẹ́ bá sórí gún ẹṣin yẹn pàkà pàkà pàkà, kọlọkọlọ mo ní Venza máa dúró fún ẹ. Yeah. Oh, mi ò kí ń ṣe charge and bail lawyer. Yeah, no, I'm a qualified lawyer. Àti wípé accountant ni wọ́, ìwọ lè kó jẹ ní anywhere tó bá ti ríṣẹ́, máa dúró fún ẹ.
Wọ́n máa mú ẹni o, má dá lóhùn o.
Dúró fún ẹ.
Yeah.
The law. Èmi ò kì í ṣe bad citizen. I am a good citizen. Mo dẹ̀ jáde nílé rẹ̀. Bàbá mi lówó. Ìyá mi náà dẹ̀ lówó. Èmi gangan bó dẹ̀ ṣe ń wọ̀ èmi yìí, ò rí mi ní ìrì olóṣì o. Mi ò ṣe olóṣì o.
Yeah, sure.
Olówó ni mí. Àti ọdún tí mo ti wọ school yẹ wọ́n mi, ta ló rántí mọ́tò tí mo kọ́kọ́ lò?
Ngbà yẹn ìwọ lo big for nothing tó pè ní big daddy.
No, ó ṣe prove fún mi pé lawyer ni ẹni. O ní memory. You're a professional lawyer. Congratulations to you. So every year, every year ni mo ń change mọ́tò. So kò sí nǹkan kan tí mo fẹ́ fi owó any company àbí bank tí mo bá Mi ò lè kówó jẹ.
Ẹ èmi náà rántí. Ẹ mo rántí.
Ẹ ẹ bọ̀bọ̀ wá fẹ́ sọ̀rọ̀ báyìí o.
Ìgbà tèmi náà wọnú school yìí. Ìgbà tí mo wọnú school yìí, ẹ a gbé mọ́tò wọ ibà yìí náà ni.
Ẹ̀yin mélòó?
Ẹ̀yin mélòó?
Òun ló drive ẹ̀, òun ló ní.
Ẹ jọ ṣe rí, èmi máa ń try láti máa sọ̀rọ̀ kan níbi tí àwa olówó tá a bá ti ń sọ̀rọ̀, kí tálíkà kan wọn máa dákẹ́.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Thin line between good and bad.
Agbo ẹ̀fẹ̀ la wà, yàrá fọ́tò.
Rí ṣe
Agbo ẹ̀fẹ̀ la wà.
ọmọ àtàpàtà dìde ni ẹ, ọlọ́kọ̀ fún ẹ lórí ọ̀fẹ́ ni tó bá jẹ́ pé irú àwa báyìí tá a fún ẹ lówó lọ jẹ́ kó máa gbẹ́jọ́ lórí mi, tó bá jẹ́ òun lè gbẹ́jọ́ lórí, tó bá jẹ́ irú àwa báyìí tá a fún ẹ lówó
Ẹ sílẹ̀ o, ó ń practice.
Ọ̀yá, ẹ dìde ní ojú ẹjọ́ ìjẹ́jọ́.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ o, wọ́n ní ṣe ló ń pọn dandan. Ẹni bá fi inú wénú, onítọ̀hún àjẹwọ́. Those kids you violate, how would you feel now your kids? Killing dreams every day for your stupid enjoyment. Ipa why kílódé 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 o. Ipa why kílódé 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 kílódé. Ipa why Ọlọ́run ló máa dájọ́. Àwọn àfihàn pẹ̀ràn. Thin line between love and hate. Small line between light and darkness.
React.
Thin line between good and bad. Thin line between good and bad. People evil no listen. Tẹ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi.
Security.
Yes sir.
Ó kọ́ ọmọ tó wà nílẹ̀ yìí, á ti kó sí i, á ti tó bí some hours ago. Mo mí pé bóyá bí irú alẹ́ àná àbí òru.
Ó náà kó ṣàánú wa, kò yé mi báyìí.
Bàbá, báwo lẹ ṣe mọ̀?
Security.
Security nìyí níbí báyìí náà, bàbá. And ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ló fi ṣọ́ bí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ń ṣọ́ lives àwọn tó ń wọlé tí wọ́n jáde. No matter anything tó bá ṣẹlẹ̀ nínú club yìí, ẹ̀yin láti máa monitor everything fún wọn.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀? Ìyìn sọ pé nǹkan báyìí ló yé mi ńbẹ̀. Nítorí mo kàn lè rí pé wà inú ibi tó wà tó ń ṣe club ńbẹ̀ yẹn, ẹnu ọ̀nà géètì lèmi wà. Tó ṣe ń wọlé, tó ṣe ń jáde, mímu ti jẹ tó mu, wọ́n ń ṣe, wọ́n dẹ̀ fẹ́ mi náà. Èmi jẹ́ rí àti security, mi ò ní mu kankan o. Gbogbo wọn bá ti fún mi, máa ń kíkù ẹ̀ torí àárọ̀ báyìí, màá lè ṣe fàájì tèmi náà. Ẹ gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí sìn, mi ò mọ̀. Ẹ̀rọ ìbánikẹ́ gbogbo sọ̀rọ̀ ní bíbáyìí sìn, ọkọ̀ Peter bìdì ní bíbáyìí. Security gbogbo àwọn kámẹ́rà kankan tó wọ́n fi sọ̀rọ̀ ní bíbáyìí, kò sí gbogbo bíbáyìí, ibà ìwọ̀nù.
Uncompleted building ni bàbá, mo mọ̀. Mo dẹ̀ mọ̀ pé kámẹ́rà yín ò dé bí báyìí. Reason tó ń ṣe gbà yín síbẹ̀ pé ibi tí kámẹ́rà ò bá dé, security máa lójú tó máa débẹ̀. Tó ti yé sí lọ́ ìgbà sí ìgbà yín nìyẹn.
Ẹ rí wí, ó dà bẹ́ẹ̀. Nítorí gbogbo àwọn tó wọ́n fẹ́ jáde náà, tó wá ló fẹ́ kó lọ ṣe nǹkan ta. Á sọ pé wà tó fẹ́ lọ ṣe nǹkan, àmọ́ kan ṣe náà ni.
Alpha Ajayi, so kí ni any report?
Pẹ̀lú gbogbo nǹkan tí mo gather lórí hard drive CCTV wọn, èèyàn tó ṣiṣẹ́ yìí, ó mọ̀ nípa club yìí, ó mọ̀ wípé kámẹ́rà ò débí, ó dẹ̀ mọ̀ bó ṣe position gbogbo kámẹ́rà tó wà nínú area yìí, tó wà ní area yìí, tó wà ní club yẹn gan, gbogbo ẹ̀ ló mọ̀.
Yeah.
Ọ̀ kó jẹ́ pé èèyàn yẹn ti ń dúró dè tẹ́lẹ̀, because jẹ́rí gbogbo àwọn èèyàn tó ń jáde, tó ń wọlé, àwọn kan lọ sí toilet, àwọn tó lọ smoke, tó ń padà wọlé and all of that. Ìgbà tí gẹ̀ẹ́ jáde, kò sí anybody tó tẹ̀lé.
But Officer Ajayi, mo rò pé yẹn really possible. Èèyàn lè wá sínú club area tí ó mọ̀ somewhere like this, wọ́n kàn máa dé máa bọ̀ ń bẹ̀ fún wa láti wá báyàn. Ó dàbí pé wọ́n tàn girl yẹn wá síbí báyìí ni. So wọ́n tàn láti wá rape ẹ̀ ni. Bàbá, I'm telling you something, tí ẹ bá mọ̀ nípa iṣẹ́ yìí, ẹ fara pẹ́ nínú iṣẹ́ yìí. Just keep quiet. Ṣe nígbà míì kàn ra ọtí fún yín, kàn ṣe fàájì fún yín, kàn tó ṣiṣẹ́ bí wọ́n yẹn, ó máa ń kọ́ mọ̀ mọ́ bàbá yìí lára.
Èmi ò mú tí bẹ́ẹ̀ yẹn kan ní tó máa ṣe kí n lọ. Ìjọ́ kejì mọ́ wọ́n máa ń fún mi, wọ́n máa ń ràn mí lọ́wọ́ ni, kì í ṣe pé wọ́n fún mi, wọ́n máa ń ràn mí lọ́wọ́ ni, mo dẹ́ máa ń kíkọ̀ ẹ̀.
So wọ́n fi yẹn bribe yín ní kọ́má
Bẹ́ẹ̀bù àná ràn mí lọ́wọ́, wọ́n fi ṣàánú mi, wọ́n fún mi, mo dẹ́ máa mú ìjọ́ kejì.
And now see, ó dà pé ọmọ tó wà nílẹ̀ ọmọ èèyàn ńlá kan ni.
Ẹ wàhálà dé.
And now all they ready to go to any length láti mọ ẹni tó pa ọmọdé yìí. Mi ò lè anybody as suspect bó ṣe wà yìí, ẹni suspect mi.
Ẹ dákun, ọmọ méjèèjì mi.
Bàbá, èmi ń sọ fún yín ní wákàtí pé ẹ mọ̀ ń pàṣẹ.
Èmi?
Yes.
Kí n tèmi tẹ́ ẹ̀ bá mọ̀ ń pa ẹ̀ bàbá, wọn ò ní wúyàn láti inú club yẹn kọ́ dẹ̀ mú dé bíbá ẹ̀ àti security tó wà bíbá ẹ̀ kí ẹ̀ máa mọ̀ kán ṣe.
Mo ń gbìyànjú.
Ẹ gbìyànjú tó òṣìṣẹ́ ṣe.
Aládé báyìí.
You are very stupid.
Ẹ sà.
Orí yóò dáa.
Mo ti gbọ́ sà.
Orí ti dàrú.
Mo gbọ́ sà.
Mo respect yín ni.
Àjọ sà.
But now take my action on you. You are, baba, you are a suspect and you are under arrest. Màá gbá etí yín, ẹja wèrè ni.
Mo gbọ́ sà.
Officer Jayi, please call me the ambulance and arrest this man for me.
Ẹ mọ́ ara rẹ̀ sì mi mọ́, kò sí nǹkan tó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Baba, mo respect yín tó.
Mo gbà mo
Ẹ dákẹ́ ni, mo respect yín tó. Lẹ́yìn ilé màá ṣe nǹkan tẹ̀ fẹ́ fún yín. Keep quiet now, don't say anything again. Ẹ má sọ ọkọ mọ́.
Mo gbọ́ sà.
Hello. Kọ́lé, ṣe ti wà pẹ̀lú àwọn oní ambulance yẹn? Ok, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Àti ń dúró dè yín. Yes. Yes. Ẹ club yẹn, ẹ wà bẹ́ẹ̀, à ń dúró dè yín. Wọ́n ti wà lọ́nà, wọ́n ti wà lọ́nà.
Yeah, I kill you. She can kill another. Really? So to pack and other ones to here.
Àwọn Elédùmarè wọ́n máa ṣàánú mi.
That will be the evidence. Bàtà ẹni yẹn, bàtà ẹni yẹn, okay, yes. Bàtà ẹni náà. Bàbá, tọ́ bá ti wá gbé òkú yẹn sí ẹ̀yin máa bá dé station wa. Ó yẹ ní ṣọ́wájú.
Màá tó bá yín dé sí.
Máa gbé gbàtí fún mi ní kẹ́ni ṣọ́wájú.
Ẹ má jẹ́ n tẹ̀lé yín, ẹ dákun, ẹ ṣàánú mi.
Bàbá ẹni sódà wọ́n à ó dìgbà tó bá ọ̀rọ̀ fáńdù yìí.
Ẹ má sì bẹ́ẹ̀, ẹ jọ.
Ipa, ipa, ipa. Ipa, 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 oh yeah.
Ah, ọmọ.
Jaiye.
Fẹ́ yé mi mọ́ báyìí o.
Kí ló tó happen?
Ọ̀dọ̀ DPO ni mo ti ń bọ̀. DPO jẹ́ kó máa yé mi wípé a ní láti stop investigation girl Tósìn tí wọ́n rape tán dẹ̀ pa sí club yẹn. Ó dàbí nítorí àwọn ọmọ tó wà involved nínú case yẹn, wọn ò fẹ́ ká pariwo case yẹn so that àwọn press ò ní lè gbé káwọn náà tún pariwo ẹ̀, so wọ́n á fẹ́ ká die down case yẹn, wọ́n fẹ́ ká.
Ọ̀gá tí pè mí náà ti ṣàlàyé everything fún mi. Ó lóun fẹ́ ká jáwọ́ and mo kọ̀ wípé ọ̀gá tí pàṣẹ nìyẹn, so I will ní choice than to just let everything just go like that. So a máa gbàgbé ẹ̀ náà ní àbí kí la ti fẹ́ ṣe sí.
Èmi ò rò pé yẹn nìkan ni o, owó wọnú case. Wọ́n ní nǹkan tó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé.
Owó ṣówó lè wọnú case yẹn ṣá? Because tá bá ní pé ká wò, ọmọ tí wọ́n pa yẹn gangan fúnra rẹ̀, ọmọ èèyàn ńlá ni. Àwọn suspect arrest náà, ọmọ èèyàn ńlá ni wọ́n. So definitely èmi á believe pé bóyá ọwọ́ ti kan wọ́, irin kan ní lókè, irin yẹn ò wá ríbi tẹ̀ fúnra wọn. So kọ́ pé the next thing ni pé káwọn bẹ̀rẹ̀ case yẹn, káwọn gbójú kó bẹ́ẹ̀. But one thing tẹ́lẹ̀ kọ́ feel ni pé àwọn láàárín mi àti ẹ̀, èmi fẹ́ kí a continue kankan. Mo fẹ́ ká continue investigation tí à ń ṣe lọ. No, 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 not for anything, but kókó wà láàárín èmi àti ẹ̀, ká lè mọ ibi tí iṣẹ́ yẹn ti wá gangan.
I'm not interested. I'm not interested. Ah! Kí wọ́n lọ gbaṣọ lọ́rùn mi. Tàbí kọ́gà tiẹ̀ wá bínú kó demote mi, kó slash salary mi. I'm not interested o. Wọ́n fún wa ní direct order. I dey go against it.
No, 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 nǹkan tí mo ń sọ kọ́ yẹn, mi sọ pé bóyá pé a fẹ́ mọ ibi tí iṣẹ́ ti wá ká wá la fẹ́ lọ bá DPO àbí anybody. No, nǹkan tí mo kàn mí ni pé just to do our own findings to the end. Ká má ṣiṣẹ́ wa dábọ̀ ká wá dẹ̀ pẹ́. A kò wà láàárín mi àti ẹni pé kí ibi báyìí níṣẹ́ yẹn ti wá.
I'm not interested.
Amaka na small girl for my hood. But that daily call Amaka lọ́jọ́ kan. Amaka wey go find something make you chop. But Amaka, I go like you touch you small. Amaka says no, no, no. Má ṣe yẹn o. Yeah. Ẹ wo Délé, ó bá ayé Amaka jẹ́.
Kò lè torí ẹ̀ dàrú. Kí lẹ́ fa ògbò òṣì yín náà? Ṣé torí mo ti ń ṣọmọ ọ̀dọ́ bíbá ẹ̀ wá?
Ò ń sunkún bí báyìí. Kí ló ń pa ẹ́ lẹ́kún? Ṣé o jẹ́ ọmọ àná ni àbí ó jẹ́ tuntun sí ẹ? Wo bí báyìí, wo, wo. Màá fọ́ ẹsẹ̀ dànù. Mo fẹ́ jókòó sí bí báyìí kí àwọn ọmọ mi bá yẹn bí báyìí àti dáàdì.
O lè fẹjọ́ mi sùn wọ́n àbí òun ronú pé o lè fọlọ́pàá mú mi. Mọ́mí ẹ̀ ń gbé nọ́mbà 54 Alákìjà Street. Àbúrò ẹ̀ ó wà ní SS3, ó máa tó ṣe WAEC. Àbúrò ẹ̀ kékeré tó ń pọ́nlé, tó ń ti torí tiẹ̀ ṣiṣẹ́, tó jọ ẹ́ gan gidi, ó wà ní JSS 3 ní Comprehensive High School. Tó bá rò pé o lè fọlọ́pàá gbé mi, àwọn pàdé mi wọ́n máa pa gbogbo family ẹ̀ dànù, ó máa gbé obituary wọn ní second day. Ìwọ fúnra rẹ mo wá nípa ẹ̀, máa fi ẹ́ lẹ̀ sáyé kó máa jẹyà, kó lè mọ̀ pé ìwọ ló ṣekú pa àwọn family ẹ̀. Tó bá like ara ẹ, kó wọlé lọ kó lọ freshen up. Ṣùgbọ́n tó bá like ara ẹ, o lè jókòó síbí báyìí, ó mọ mi ṣá.
Hey guys, ṣé rí ibi tí mo ti lọ serve yẹn? As you guys know pé mo lọ teach ni. Tí bá àwọn ọmọ tó máa ń wá sí class, wow, ọmọ yẹn fine. Ó dàbí pé kí wọ́n gbé Juliet Ibrahim, ẹ mọ̀ pẹ̀lú gbogbo curve ẹ̀ yẹn, ẹ tó bá tún sọ French, àwọn ọmọ yẹn tó bá wọ class báyìí máa wọ̀ pé wow, àwọn ọmọ lélẹ̀. Mo mi mọ, ó nìkan mo pè kan lọ́jọ́ yẹn, mo pè pé kó wá, ọmọ ọdún mélòó ni ẹ? JS1 ló wà o. Mo ní 15. Mo ní ọ, okay, ṣé bó ṣe rí lélẹ̀? Mo gbà fọlọ́run bẹ́ẹ̀ ni.
Ṣeré irú àwọn ọmọ tí olóòbá pàdé yẹn. I can see this is your first experience. Ṣorí irú wọn yẹn, àgbà ẹ̀kọ́ ló máa ń pe irú wọn pé wọ́n wá kọ́ nílé ìwé because wọ́n ti dàgbà ju class lọ. So àgbà ẹ̀kọ́ làwọn yẹn máa wá ń ṣe ní school, so kò yẹ kó jọ ẹ́ lójú. It happens. You understand? You dẹ̀ ní kó máa achieve nǹkan tó fẹ́ achieve.
Ṣeré irú nǹkan bẹ́ẹ̀ òun ló lè jọ lójú because I've been his first experience tí ò dẹ̀ tí irú nǹkan bẹ́ẹ̀ tí ò dẹ̀ lérò ló mọ̀ nípa kéèyàn wà, kéèyàn kàwé, exposure.
Ẹ̀mọ̀ pé ẹ̀ ti pẹ́ náà gbà.
Ó ń lò so ó máa fi jọ lójú.
I understand.
Yeah, sorry, my experience níbi tí mo ti lọ serve, ó bad gan.
Ó terrible. Èmi náà rí bẹ́ẹ̀.
It was so bad as a lawyer.
Yeah.
Imagine ní year tàwa ẹ̀, this century, imagine kàn ṣe máa circumcise àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tuntun, eh? Níbi tá a bá dé ní country, like seriously, mo ní láti wọlé síbi tó ti ń ṣe kinní yẹn lọ́jọ́ kan.
Are you serious?
I was so shocked.
Wọ́n dẹ̀ gbé abẹ, wọ́n gbé lé.
Àwọn ọmọ tuntun, àwọn ọmọ tuntun tó bá rí bí ẹ̀jẹ̀ yẹn ṣe ń ṣàn.
Oh my God. So what did you now do?
I have to call their community leader to order. Okay, nǹkan tẹ́ ń ṣe yìí is against the law of our country.
Wọ́n máa sùn wọn ni mẹ́.
I couldn't do that.
Why?
Nǹkan tó ń jẹ́ kó yé mi wípé ọmọ ò kí ń tọwọ́ oníkọlà kú.
What's the meaning of that?
I don't know.
Ibẹ̀ yẹn gangan ló yẹ kó ti gbé ògo iṣẹ́ ẹ yọ as a lawyer, a professional lawyer to the core. You're a professional. You understand? Nǹkan tó ń ṣe yẹn ó rùd sófin, ṣó mọ̀ ni?
Ṣòro nǹkan tó tún wá ṣe
Child abuse ló ń perú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ kékeré, ọmọ òkókó. Ah, no now.
But dúró, wọn ti ẹ̀ ro pains táwọn ọmọ yẹn máa go through.
You see, one thing I see about this country is, let me say Africa as a whole, we are lacking behind. Àwọn kankan wà tó yẹ pé kò yẹ ká máa ṣe mọ́, tá a ṣe ń ṣe, which is wrong.
tradition.
Àwọn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ó bá ń ṣe pé wọ́n kálá, ẹ mú ọmọ kókó, ẹ dẹ̀ gbé, what do they call it, blade or abẹ, what is abẹ?
Abẹ wọn pẹ̀lú abẹ, yeah.
Abẹ, oh my goodness.
Like blade.
Wọ́n gbé abẹ lé ọmọ kékeré, wọ́n gbélé létí, wọ́n gbélé lẹ́kẹ̀ẹ́, wọ́n dẹ̀ fà. Àwọn ènìyàn Ọlọ́run nìyẹn, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Because wọ́n ń try láti kọ́ Ọlọ́run ní nǹkan tó máa ṣe.
Níbi tá a bá dé yìí, ọmọ tuntun kó wá jẹ́ irú èmi náà kọ irú làbẹ́ yẹn fún tí mo dàgbà. I will definitely sue my parents.
Wàá sún, you have nothing to do, my brother. Wàá gbà fọlọ́run ni mẹ́.
Wow, man, now.
I'm telling you, ẹ dúró náà, guy. Ṣé ẹ notice pé àtìgbà tá a ti ń sọ̀rọ̀ tí gbogbo wa ń sọ experience wa látàárọ̀, bọ̀bọ́ yóò sọ anything ṣá. And I'm very sure pé fóònù tó ń tẹ̀ yẹn, obìnrin ló ń bá sọ̀rọ̀.
Obìnrin kọ́ ló ń bá sọ̀rọ̀, kó o tó lè bóbìnrin sọ̀rọ̀.
Ó ń ṣe business ni àti ju gbogbo ọ̀rọ̀ obìnrin lọ náà. Ilé lọ́ọ̀yà, ìwọ accountant, obìnrin kọ́.
O fẹ́ bet pẹ̀lú mi àbí? Kórédé, wàá rí pé ọmọ ọkọ ni kò ń ṣọmọ àlè. Ọ̀rẹ́ mi, aṣoríire jàre. Àtàrò ò dá sí nǹkan tá à ń sọ. Kí ló ṣẹlẹ̀? Ta ló ń bá sọ̀rọ̀ lórí fún?
Obìnrin mo ń bá sọ̀rọ̀ dọ́bọ̀. No, no, no. Ẹ máa kò ṣe nǹkan tẹ́ ń ro. Ọmọ tí mo fẹ́ fẹ́ lélẹ̀, mo ṣe meet online, Jennifer ni. Ọmọ tí mo like, fẹ́ fi ṣèyàwó mi, ọmọ tó ń dá mi lọ́rùn.
Jenny Jenny.
Mo fẹ́ fẹ́ ọmọ lè yàn.
Jenny baby. This guy is a bad guy. I told you. Ó kàn jẹ́ wípé ayé Jennifer ti bàjẹ́ o. Tó bá fi lè kó sírú ọwọ́ wọ̀. Bẹ́ẹ̀ ni. You are an unfortunate woman being láti handle obìnrin. Ìwọ máa bí kò mú obìnrin, kó lù wọ́n, bí kò pa wọ́n, kó máa lù wọ́n bí aṣọ òfì. Bó ṣe máa ń ṣe obìnrin nìyẹn.
Really?
The law.
Òun tó ń sọ̀rọ̀, èmi àti ẹ̀ mọ ẹni tí Kóredé jẹ́. Tí Kóredé tó ń wò yìí. Ẹ̀kan tí mo kàn sọ pé kò ń ṣe obìnrin ni, mo kàn push ẹ̀ forward ni. Mo mọ̀ pé obìnrin ló ń bá sọ̀rọ̀. Nǹkan tó wà lọ́kàn mi ni wípé ẹ girl tó ń bá sọ̀rọ̀ yẹn, mo kàn pé ah, girl ti wà so unfortunate, you understand? Ní pé irú ọmọ bẹ́ẹ̀ yẹn ayé ìfẹ́ wa bàjẹ́ ni. Sí Kóredé tó ń wò yìí, tóbi bá kí Kóredé ńlé, àwà wálé. Lílè ló wá kí o. Agreement láàrin àwọn méjèèjì ni. Tó bá délé Kóredé, Kóredé máa entertain ẹ̀, á fún nǹkan tó bá fẹ́. Kóredé máa wá mú ọmọ yẹn, á nà bí kó kú.
Really?
Ó máa wá rape ọmọ yẹn. Òun mọ̀, tó bá rape ọmọ yẹn tán, á wá fún ní owó pé kò fi dákẹ́.
Jẹ́ kí n sọ fún ẹ, ṣorí tó bá ń wá domestic violence, òun ló jókòó ẹ̀. Bàbá motherfucking ni. Ó máa ń lu obìnrin bí ìgbà tó jẹ́ wípé mi ì rírú ẹ̀ rí. I don't understand. Mi ò mọ nǹkan tó máa ń derive nínú kinní yẹn. I don't know.
No, no, tell me it's not true.
No, it's true. It's true. Ìbúwájú ẹ̀ láti ń sọ yìí.
Wow. So the little time tí èmi àti ẹ fi depart, this is what you've become. No, no, absolutely wrong. Yes. No, you know me as a lawyer. So, oh, tí ẹ ní human feeling at all. Woman abuse. You! So tí n bá sọ fún ẹ pé ẹ lọ dáràn, ẹ lọ ṣe àṣemáṣe, I was just joking. Mo ń ṣeré tèmi ní now. Oh! O ti bá débi pé kó máa treat àwọn obìnrin. Ṣé o mọ nǹkan tó ń pè ní domestic violence? This is what you are practicing. No, I'm against that because it's against the law of the country.
Kò mọ ni.
Máa kó petition pa ẹ́, ó máa lọ ṣẹ̀wọ̀n.
Gani Gani Fáwẹ́yìn, Gani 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 Fáwẹ́yìn.
People even wouldn't listen. Ẹ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi.
Jennifer, what's up now? Yeah, báwo ni díẹ̀? Mo wà okay mi báyìí. Mo wo pictures ẹ̀ tí mo wò ní online sí mi, mo wish kò wà lẹ́gbẹ̀ẹ́ mi. You know, are you serious? Ah, no, má wálé ni, jẹ́ kó dọ́là. Ọmọ ọ̀la àwọn parents mo ní sílé. So a máa ní much time for wa. I seriously can't wait to see you. Meanwhile, ó ní kan tí mo fẹ́ kó sáré bá mi ṣe ń sìn. Ó ní owó kan tí mo fẹ́ gbà lọ́wọ́ àwọn parents mi. Wọn ò dẹ̀ fẹ́ fún mi. Mo wá rò pé ó ní help tó lè ṣe fún mi láti gba owó yẹn. Yeah. No, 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 no. Nǹkan tó lè kọ́. Mo fẹ́ kí kó send text message sí mi pé kí n fún ẹ ní ₦500,000. Pé tí mo bá fún ẹ, nǹkan tó máa fojú mi rí, ẹni mi ò ní lè sọ. Ó mọ̀ pé èmi nìkan ni only child àwọn parents mi, wọn ò dẹ̀ ní fẹ́ lose me. Understand? Ẹ̀hẹ́n. So tó ń bá rí text message yẹn, I'm sure they will do anything to pay that money. Definitely I'll give you a percentage. Just send now so I can get the money before you come tomorrow. Oh, you're the best in the world. Yeah. Thanks, man. I'll be expecting the text. Meanwhile, kí ló ń ṣe lọ́wọ́ sí?
Jennifer, what's up, man?
Hi. Yeah. Fine.
Come closer. How was your trip, man? She go hard for that to get.
No, no, no. No, okay. Yeah.
Yeah, you're looking so beautiful. Oh, dàbí àwọn normal girls máa meet online tó máa filter gbogbo ugliness wọn away. Looking good. So happy to have you here, man.
Thank you.
Yeah.
Yeah.
Kí ló ń ṣẹlẹ̀? Mo mọ̀ pé I've been expecting your coming and mo ti lo àwọn jẹ̀dí, àwọn normal manpower just to show you the kind of man I am.
Wow. Anyway, èmi gan ready láti lọ lé ilé mi náà. Yeah, ibi báyìí ni màá sùn.
You are like you're reading my mind. I was about telling you pé ó bá mi wà till morning. You have the house to yourself, everything you want, I have it. Just tell me whatever you want. I will offer you.
Okay. Fún mi ní malt.
Malt. Mo ní house girl tó máa ṣe any kind of food you want, you know? A fine girl like you deserves something good.
Okay, ó máa bá mi pe house girl yẹn, so máa sọ nǹkan tí mo fẹ́. But ìwọ kọ́kọ́ bá mi get malt náà because mo like ẹ.
Your wish is my commandment.
Malt tó bá tutù díẹ̀.
Okay.
Ṣé ti gbọ́?
I'll be right back.
All right, thank you. Wow. Why you bad, man? Ah. Oh my God. Ah. Wow. Oh.
Aunty, ẹ rà mà.
Yeah, sorry, báwo ni ṣé wà okay?
Ah, mo wà pa mà.
Yeah.
Kí lẹ fẹ́ mà? A ní soft drink, àti ní oríṣiríṣi wine. Oúnjẹ náà dẹ̀ tún wà, èwo lẹ fẹ́ ń bẹ̀ mà?
Actually, mo ti ní kí òun kó bá mi get malt, so ó ti lọ get ẹ̀ wá. So ìwọ wá lọ, mo like sẹ̀mó, wá bá mi prepare sẹ̀mó and. Hey, hey! Ah! Kí ló tó wọ́n mi bẹ́ẹ̀ yẹn?
Àǹtí, mo ń wo ibi tí ìyá máa jẹ lára yín ni. Ẹ wo àkọsẹ̀jayé ẹni tẹ́ wá bá. Ah, àánú yín máa ṣe mí o. Tó bá máa fi jẹ yín tán, ẹ mọ ikán. Tó bá ní ikán jẹ̀yàn. Ah, bọ́yẹ máa jẹ yín nìyẹn, ẹ mọ lion. Ẹ kí ni mo tẹ̀sí lè fi wé? Ẹ mọ tiger. Ah, àwọn lè máa jẹ yín, wọ́n máa jẹ yín tó pieces. Ah, ẹ tẹ̀ gbẹ. Ẹ tẹ̀ dàbí gold. By the time tó bá máa jẹ yín tán, ẹ rí ẹ̀kẹ́ yín tó papò tó papò bíi pé ṣé ìyà jẹ ẹ tẹ̀ fine, ìyà kọ́ ló ń jẹ yín, bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. Ẹ̀kẹ́ yín tó papò yẹn, tó bá máa bẹ̀rẹ̀ sí ní dàbí simple gbogbo fine girl yín, bẹ́ẹ̀ kẹ́ yín ṣe máa tó rí. Ó máa tó bíi pé kọ́ dọ́bù èèyàn, ẹ mọ mi mo máa ṣe júwe bíi kọ́ mọ̀yàn bí àmọ̀ bọ́yẹ máa mọ yín, ọ máa mọ ẹ̀kẹ́ yín yẹn, ọ máa mú máa ga báyìí. Ẹ mọ̀ kan òkúnú nìyẹn fi ń gbé títa. Ẹ jẹ́ bá yín gbèsè mú yẹn wá. Tí bá ti bá yín gbèsè mú wá, ẹ ráyè ẹ lè fi jẹun. Ṣe rí aṣọ tẹ ṣe wọ̀ yìí? Ṣe mọ́ ẹ́sìrà wàṣà? Aṣọ mi dẹ̀ lè wọ̀ yìí. Àǹtí, àánú yín ṣe mí. Àánú yín ṣe mí. Tọ́ba báyìí máa ṣe yín. Òkè ṣòkòtò lẹ́wọ̀. Ẹ jẹ́ bá yín gbèsè mú wá. Kí sáré bá yín ṣe láàsì. Kó lè fà sí kẹsà kẹrù ọ̀ṣẹ́ ni o. Ẹ ti jẹ ìyà jù. Wọ́n bá tọ́ta. Ẹ̀yin tí ọ̀tá yín kọ́ lójú kẹ̀yìn. Wọ́n bá ti yín jẹ́. Wọ́n á ṣe yín báṣubàṣu. Ẹ ṣe rìn gidi.
Àwọn ẹ̀gbọ́n ẹ ló máa ṣe rìn.
Ok ma, mo ń bọ̀ ma. Ẹ kú jókòó.
Eléyìí. Mo mọ. Tí wàá ṣe pé bóyá ó tí nìkan pọ̀ pẹ̀lú ọmọ ọ̀dọ̀ yẹn, kò lè ní gòkè láti máa bá mi sọ ọ̀rọ̀ òṣì tó ń sọ yẹn. Irú eléyìí. Aṣọ wo lèmi wọ̀ wá? Ṣé mi múra kan wá? Kíní kan. Okay. Àwa bá mi.
Hello, baby.
Látẹ̀kùn.
Mo sì ní kí ọmọ kó mú mọ́tò wá. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ṣé kí ló wà láàrin wa àtọmọ yẹn?
Gbàgbé ọmọ yẹn, bó ṣe máa ṣe nìyẹn, ó máa ń lẹ́ẹ̀kan máa bá. Ṣé kò sì sọ ọ̀rọ̀ tí ó dà sí ẹ ṣá? Owó máa ń sọ̀rọ̀ yamayama ni. Ṣé normal irun ẹlẹ́lẹ́ àbò kò àbí wig lélẹ́yìí àbí Brazilian or
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ yín.
Small line between light and darkness.
Bí ẹ ṣe mọ̀ sá, èmi àti Officer Jaiye pé undercover police officer ni wá ní school àwọn Kóredé.
Thin line between good
Yes.
And tẹ bá rántí nígbà tí àwọn ọmọ yẹn máa ṣe graduation sá, wọ́n rape kan nínú àwọn student yẹn. So lẹ́yìn ìgbà yẹn, ó dàgbà gbogbo alámọ̀ pé girl yẹn padà kú.
Yes, guy tó lọ́wọ́ ló kú yẹn.
So nígbà yẹn, a try investigation wọn láti lè get the main criminal tó ṣe iṣẹ́ yẹn.
But till date, I still get it. And something now happened again. Girl yìí wá sí station one sin, ó wá report case kan fún mi. Ó ní èèyàn kan invite òun sínú ilé yìí. Ìgbà tó máa dé dénú ilé yìí, to her own surprise, ó di pé ẹni yẹn bẹ̀rẹ̀ sí ní ya gbogbo aṣọ ara ẹ̀. The next thing tẹ́ni ẹ ṣe fún ni pé ó rape ẹ̀. Who is the person ta lẹ́ni náà? Ló bá ní Kóredé ọmọ yìí ní sá.
Ọmọ tèmi Kóredé. Ó dà pé ẹ̀ mú rape ta ni. Kóredé! Kóredé!
Sir. Jennifer, what's up? Detective.
Báwo?
Daddy.
Ṣé o mọ̀?
Ọmọ girlfriend mi ni. She was here yesterday. We had fun. I gave her 20,000 naira when she was going home.
20,000?
Yes.
Kóredé.
Are you okay?
Ó rape mi lánàá.
You were here, we had nice time.
Ó rape mi lánàá. Ọmọ yìí rape mi lánàá.
Kóredé, nǹkan tí wọ́n bá ń bí ẹnì kan sọ. Òfun 20,000, òfun 20,000, yẹn kọ́ là ń bí ẹ. Ṣé girl yìí ńgbà tó wá sọ́dọ̀ ẹ lánàá, ṣé o rape àbó rape ẹ?
Do I look like a rapist to you?
Wo girl yìí, kò ń ṣe baby now. Ó ṣáà ní o lè má rape ẹ̀ kó dẹ̀ sọ pé o rape òun. I mean, she's a big girl.
Daddy, ẹ mọ class àwọn ọmọ tó máa ń wà pẹ̀lú mi náà. Why would I rape?
Náà mo wọ́n dà pé
Mi ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ yìí o.
Ọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n fi wọ̀nyí kẹ̀kẹ́ fúnra yín. Nǹkan tó send sí mi few days ago nìyẹn.
Òun?
Yes.
Ah, officer, ẹ̀yin náà kà.
Ọ̀gbẹ́ni Kóredé, lọ send 500,000 sí mi ní ìsìn ní kíákíá. Nítorí tí o bá send ẹ̀ ní kíákíá, màá ṣe ṣẹ́gẹ̀ mẹ́wàá fún ẹ. Wọ́n ló send ẹ̀ sí.
Irọ́ kò rí bẹ́ẹ̀ o. Èmi kò rí
Ta ló ní náà? Ok, Officer Ajayi, ẹ bá mi dial nọ́mbà yìí. Nọ́mbà tó wà lórí sí. This is serious.
Hey, God.
3 2. So let's go.
No, no, ẹni sùúrù. Ẹ wo, kò rí bẹ́ẹ̀ o. Ó ní kí n bọ́ wọn kọ́, ó ní kí n compose letter, ipe kí n send ẹ̀ sórí fóònù òun. Ipe òun fẹ́ gba 500,000 lọ́wọ́ parent òun ni.
You're a liar.
Ó dẹ̀ ní òun máa fún mi ní shirt mi, mi dẹ̀ ní kó má worry. Mo dẹ̀ compose ẹ̀, mo dẹ̀ send ẹ̀ sí. Ó dẹ̀ invite mi lánàá pé kí n wá, ó ní mo ṣe wá lánàá.
Madam Jennifer.
Sir.
Nígbà tí wá sí station wa, ìjẹ́ ẹ bá mention nǹkan báyìí fún wa?
No, mo rí pé kò ní iye unnecessary ni. Ibi bíbẹ̀ ni.
Ẹ fún mi ní fóònù. Daddy, ẹ má bínú.
No!
Kúròdé.
Ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́.
No, irọ́!
Station.
Liar.
Ẹ má bínú sir, ó dà o.
Officer, it's all right. It's all right. It's all right. Níbo ló ti pàdé irú àwọn ọmọ báyìí?
I met her on social media.
Kí ni gbogbo rubbish yẹn social media báwo? Ṣé o sọ fún ẹ pé social media ni mo ti pàdé yẹ? O mọ àwọn ọmọ tó wà social media ni. O wá àwọn ọmọ gidi tó wá láti ilé gidi tó lè date gidi tó tiẹ̀ ní láti fún lówó kankan.
I've learned my lesson.
You have to.
Jókòó. Kí ló ṣe? Jókòó.
Owó Kóredé. Nǹkan tó máa ń ṣe yẹn ó ti dóyún o.
Kí ni? Kí ló máa ń ṣe?
Ah ah. Question tẹ̀ wo ló ń bi mí náà? Báwo ni ìwọ bọ̀bọ́ yìí ṣe máa sọ̀rọ̀ bí wèrè náà?
Ah. Lọ ṣe kíní dànù àbí?
Kí ṣe kí ni? Ah ah. Dúró.
Ìwọ bọ̀bọ̀ ó dájú gan o.
Tó dàpọ̀ kó jáde síta kó oyún ìgbà tá lẹ́jọ́ lóyún.
Wò má lọ rò pé bí irú èyí tó máa ṣe o. Tó bá lọ gbé wèrè wà lálẹ́, èmi gan wà lé fún ẹ o. Má sọ.
Ọlọ́run ló máa dájọ́. Àwọn àfihàn thin line between love and hate. Small line between light and darkness. Thin line between good and bad. People evil and sin. Ẹ bá fi lẹ́ṣin lódò, ẹ tún fipá fún lómi.
Mami.
Ipá, ipá, ipá. Ipá, ipá, ipá o. Thin line between love and hate.
Máa send owó yẹn sá ní sùúrù, mi ì lè kúrò níbi iṣẹ́ tí bá kúrò, ọ̀gá máa yọ owó mi ni, mi ì dẹ̀ fẹ́ kó yọ owó mi.
Small line.
Kó tó ṣẹlẹ̀ gangan nìyẹn o.
Gani, jọ̀wọ́ bá mi ṣí gate.
Máa pè. Ibẹ̀ sí gate. Ọmọ mi, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mo lọ bẹ̀rù lọ. Àti pé kí ló ṣe é lójú?
Jẹ́ kí n máa lọ bá mi ṣí gate.
Síbẹ̀ sí gate. Kí ló ṣẹlẹ̀ náà? Bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ ò ní tóbi títí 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 káfọ̀ bẹ̀ bù. Ẹnu báyìí la máa fi sọ. Ṣàlàyé fún mi, ṣebí màá ti la wà ń bí báyìí.
Kòrédé ni.
Kí ló ṣe Kóredé?
Kòrédé rẹ̀ bù mí.
Ṣé o ti sọ fún madam àtọ̀gá?
Ó ní tí mo bá sọ fún madam, òun máa pa mí dànù. Ó yọ ọmọ jáde, ó fi threaten mi.
Ó yọ̀bọ̀ jáde. Ẹ jẹ́ ká lọ report station gbà yẹn.
Ó jẹ́ kí n mọ̀ pé court lòun. Pé tó bá fi lè arrest òun pẹ́rẹ́, èmi àtàwọn ẹbí mi, òun máa ní kó tó kọ́ lọ pa wá dànù. Mi dẹ̀ ní bàbá mọ́, mi àti ìyá mi àtàbúrò mi nìkan náà ni. Ìdẹ́fẹ́ wà lẹ́jẹ̀ kí bàbá tèmi lọ, kó má lọ pa àwọn ẹbí mi dànù àtèmi náà. Jẹ́ kí n máa lọ bá mi ṣí géètì.
Dájúdájú, àwọn obìnrin tó ń wọnú ilé tó máa ń rẹ́rìn wọlé, tó máa ń ké jáde yẹn, so ó fipá bá àwọn ọmọ yẹn sùn ni o. Ah! Àjẹpọ̀ mo burúkú gbà lọ́mọ yìí. Mo burúkú lọ́mọ yìí o. Ah! Nǹkan tèmi máa sọ fún ẹ ni pé tó bá ní o fẹ́ kúrò nínú ilé yìí, Kóredé máa máa wò pé ó ní nǹkan kan tó fẹ́ ṣe fún òun, tó máa máa wá ẹ kiri ni. But tó bá wà nínú ilé yìí, á wò pé kò sí nǹkan tó fẹ́ lọ, ó ti wà ní àrọ́wọ́tó òun. Ṣé ó ti yẹ? Máa wà nílé wàá máa gbà fún Ọlọ́run ni o. Ṣé ó ti yẹ? Tèmi máa sọ fún ẹ nìyẹn o. Ọlọ́run ní fìyà jẹ ẹ́. Pẹ̀lẹ́. Ọ̀pọ̀ ìgbà míì tí obìnrin bá wá Kóredé wọnú ilé, á kàn sáré pè mí ni, á kó owó fún mi pé kí n bá wọn lọ ra aṣọ. Á pé aṣọ obìnrin, kí ló fẹ́ fi aṣọ obìnrin ṣe? Tí bá rà dé bá, á kàn sáré gbà lọ́wọ́ mi, á sáré wọlé. Táwọn obìnrin yẹn bá ń lọ báyìí, máa rí pé aṣọ yẹn ni wọ́n wọ̀. Pé ah, aṣọ tó ń wọ̀ àkọ́bọ̀ ló wà. Kò ní bá mi sọ anything. Máa wò pé ah, kí ló ṣẹlẹ̀? Ọjọ́ kan aṣọ ẹnìkan wọ̀ lọ. Máa wò pé ah, Kóredé. Ọjọ́ kan àti ẹ̀wọ̀ aṣọ, àárí aṣọ. Jàlábíà tí mo fi ń kírun tẹ́ra fún mi. Òun ni mo fún gẹ̀yìn tó wọ̀ lọ. Ah, mo á ṣà wo ọjọ́ kan, mo wá gbogbo inú ilé, mo wá rí pé aṣọ tí mo tó wà lólé kò ní òǹkà sà, tó ti ya, tí mo ti ya gbogbo aṣọ yẹn pé ah, Kóredé ya aṣọ. Ọ̀n tí ọmọ mi tó pè mí tó ṣàlàyé story ara ẹ̀ fún mi. Mo á wò pé ah, so gbogbo àwọn ọmọ tó ń wọnú ilé yìí, ó máa ń rape wọn ni, ó máa ya aṣọ wọn, so á wá fún wọn lówó kó má lè sọ.
Gbogbo eléyìí ń ṣẹlẹ̀ mí ni mi mọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ó ti tó gbà ní o ti ń ṣẹlẹ̀.
Ó ti pẹ́ sà.
Bí àwọn ọmọ mélòó?
Wọ́n á tó bí 20 sà.
20 girls.
Bẹ́ẹ̀ni sà.
Lè wá bò mọ́lẹ̀. Ganiyu, ìwọ kan wá bò mọ́lẹ̀. Ah, ṣé ẹjọ́ rape wọn ni?
Ẹ sà, nǹkan méjì ni sà. Ó ń lu ìbọn àti pé owó oṣù mi.
Ìbọn?
Bẹ́ẹ̀ni sà.
Irú ìbọn o, shotgun àbí pistol?
Pistol ni sà.
Ìbọn mi nìyẹn. Wo, sórí tọrọ pistol yẹn, má sọ fún anybody o. Má sọ fún màmá ẹ o. Tó bá dọ̀rọ̀ ọlọ́pàá, má ever sọ pé bọ̀n o. Ó gbọ́ mi bẹ́ẹ̀ yẹn.
Mo ti gbọ́ sà.
Ẹ yàtọ̀ sí yẹn, ìwọ wá ń bò mọ́lẹ̀ láti jọ́ yìí. Ah, kí ló ṣe é? Kí ló rò pé mo gbà ẹ́ fún?
Ẹ sà.
Àánú wàá jẹ lára ẹ. Wàá jẹ ń bẹ̀. 50% salary ẹ lóṣù yìí, ó ní rí gbà. Torí iṣẹ́ tí mo ní kó wá ṣe ń pè ní pé kó la ojú ẹ̀ sílẹ̀ àtinúlé àti ta gbogbo compound kó secure everything. Ètò bá ti kà ẹ́ láyà kó sọ fún mi. Wọ́n fi ìbọn threatening èèyàn kí ó nu ọmọ òun. Ah ah. It's alright. Mo ti mọ, máa lọ, máa lọ. Mo ti mọ, máa lọ. My dear, sórí case girl tó lọ, tó sunkún lọ, tó ní pé Kóredé rape òun, tí ẹ̀ ń purọ́ oríṣiríṣi fún wa. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o.
Mo ti lọ find out o. Mo bá investigating police officer yẹn sọ̀rọ̀. Mo bá security man wa sọ̀rọ̀. Mo bá àwọn ọ̀rẹ́ girls yẹn kan, mo ní kán fún mi report. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Ó dàbí pé Kóredé ó máa ń rape àwọn girls kiri ni.
Kábíyèsí.
Níbí náà dẹ̀ ni ó máa ń gbé wọn wá bí.
Kábíyèsí, tá a bá ti jáde.
Yes. Security man yẹn sọ fún mi wípé owó àtowó ta fún o, àtowó wa tó jí o, àti gbogbo owó tó máa owó ló máa fi ń ra gbogbo àwọn situations yẹn, á dẹ̀ bò ó. Fọlọ́pàá yẹn gan lówó náà o. Gbogbo wọn ló fún lówó. I'm telling you. Sórí, ó ń bọ̀, ó ń bọ̀, ó ti dé o. À ń láti wá nǹkan because mi ò mọ̀ bá ṣe dé bí ní problem o, bẹ̀tẹ̀ à ń láti wá nǹkan ṣe sí. Wọ́n ṣe máa kọ́ máa rape àwọn obìnrin.
Ọ̀rọ̀ wọn yìí sú mi wá sú, ó tójú sú mi gan ni o. Ṣé gbogbo àwọn ọ̀wà tó dẹ̀ ń wù yìí náà, bí ká sọ pé ṣùgbọ́n it's because he's so smart about it náà ni ló ṣe ń get away. Àwọn èèyàn mọ̀ náà because ó so smart tó yẹ pé tá a bá sọ̀rọ̀ Kóredé fárata kò ní gbà wá gbọ́. And I know he took that from you.
Ah, èmi ò rape now.
I know. What I'm trying to say is that he's as smart as you are, and gbogbo àwọn ọpọlọ yìí ó mú látọ̀dọ̀ ẹ̀, òun kàn ń lò for evil deeds ni.
Because honestly, tí bá yẹ pé sex ni problem ẹ̀, yà fẹ́ yàwó fún un.
Ọmọ tó fẹ́ lọ ṣe masters.
Àwọn masters student tó wọ́n bímọ, tó ń níyàwó, tó ń ṣiṣẹ́, àárẹ̀ ń tilé ni o. Á dẹ̀ máa wá gbogbo tó bá wù wọ́n nìkan máa fi ra wọn ṣe o. Torí wọ́n campus student wọ́n lé o. Àwọn tó gbóná jù lọ wà ó tẹ́gbọ̀rọ̀ yìí, àwọn ọmọ èèyàn ńlá, ẹ̀wọ̀n ni o.
Kó má tiẹ̀ lọ di pé ó máa lọ rape ọmọ tó yẹ pé ọwọ́ wọn jọwọ́ tiwa lọ. Wọ́n á bá wa ṣẹjọ́ tó jẹ́ pé gbogbo nǹkan àwọn tó ta ní tó ń jọ wá lójú ìyá nanana kò ní tán lẹ̀, kó má kó bá wa.
Ó dẹ̀ máa ṣe wọn.
Ọlọ́run máa ṣàánú, kí la wá fi ṣe báyìí?
Jẹ́ kí Tèmídayọ̀ wá rí mi.
Àbúrò mi.
Ẹ̀ẹ́n, tí wọ́n pọ̀ rẹ̀ ni wọ́n. Ah, ó mọ̀, wọ́n close gan.
Ẹ mọ̀ wọn close tó yẹn.
Ọ̀ jẹ́ kó wá rí mi. I find out ṣùgbọ́n látẹnu Dayọ̀ pé irú girl wo ni Kóredé like, so that ká fẹ́ fún ọjọ́ máa bára wọn lọ. Everything okay? Gbogbo ẹ̀ lọ dáadáa. Mo gbọ́ àwọn wonder pé èmi náà kò ṣe ránṣẹ́ pé. Báwo ni ọ̀rẹ́ ìwà tí Kóredé ṣe ń keep friendship yẹn?
Very well, sir. Ẹ̀gbọ́n àtàbúrò àríbíyẹra wa sí.
Now, a ní issue kan pẹ̀lú Kóredé. A fi pé ó yẹ kó ti marry.
Uncle, àǹtí mi, Kóredé ìkéré, ọmọ tó ṣẹ̀ ṣe tán tó fẹ́ lọ ṣe masters ẹ̀. Ó wá ní ọ̀rọ̀ marriage ọ̀rọ̀.
Wo sórí ọ̀rọ̀ Kóredé.
Ìkan ò bá kan, ìkan ò bá kan jẹ́.
Ṣé ti ẹ̀rọ ọ̀rọ̀ Kóredé? A ní láti tètè wá nǹkan ṣe sí i. Bẹ́ẹ̀ ni, kò ṣe pé ojú ń kán wa, kò ṣe pé bóyá ó ti dàgbà jù or something. But ìrànú ẹ ti pọ̀ jù.
Ẹ ó kàn ló máa jẹ́ ó kàn wà promiscuous ni.
I understand àwọn
Ṣùgbọ́n ó like obìnrin kan máa bẹ́ẹ̀ kiri and yes, promiscuous.
Ah, ok, ẹ má worry pé kí n fojú sílẹ̀ yẹn kí lè mọ nǹkan tó fẹ́, èèyàn tó ń tẹ̀lé and kó tó wá jọmọ tó dáa láti lé ire. Ẹ má worry.
Ilé eré ìyẹn wà very important.
Ẹ má worry, ẹ dá yẹn dá mi, ẹ fi iṣẹ́ náà lófófó, ẹ sọ pé kò jẹ dáadáa. Máa jẹ́ kọjá bí tẹ́ rán mi lọ.
Ọkọ mi ti ẹ̀ mọ̀wọ́ jù mí lọ. Òun mọ̀wọ́ jù mí lọ, òun ló ní.
Àwọn parents ẹ ló pè mí jókòó. Wọ́n bá mi sọ àwọn ẹ̀rọ oríṣiríṣi, àwọn ẹ̀dùn ọkàn wọn, bí inú wọn ò ṣe dùn pẹ̀lú àwọn ìwà tó ń wú káàkiri. And wọ́n dẹ̀ ti feel pé èmi náà ni mo lè bẹ sọ̀rọ̀ tó máa gbọ́. And ìwọ náà dẹ̀ mọ̀ pé òní níwájú, òní lẹ́yìn. Èmi náà ni mo jó bí ẹ̀gbọ́n fún ẹ. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ ni pé whatever tí n bá bẹ̀ sọ, mo fẹ́ kó gbà sí mi lẹ́nu.
Mi ò tí understand yín.
O máa understand mi, Kóredé, take it easy.
Go straight to the point.
O máa understand mi. Mo fẹ́ kọ̀rọ̀ yẹn kó yé dáadáa ni. Because tó bá gbogbo àti daddy ẹ̀ ń bá mi sọ̀rọ̀ yẹn, no, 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 no. Inú wọn really dùn. So mo fẹ́ bẹ̀ ń pé nǹkan tí n bá bẹ̀ sọ pé kó gbọ́. Àwọn parents wọ́n fẹ́ kó marry.
Married? Mo máa ṣe masters mi just 3 months away. Mo wà ní town, mo ń rock town, mo ní time fún marriage this time around. So,
That is the point.
Ayé tó ń jẹ yẹn ó ti pọ̀ jù, ó ti ń jẹ́ jù Kóredé. Ó jẹ́ díẹ̀díẹ̀. Ṣé ló ń jẹ́ yán àbùjàbù tó yẹ pé ó dẹ̀ ń fún wọn lédò kò múnú wọn dùn. Wo jẹ́ sọ nǹkan fún ẹ àbúrò mi. Two different things ló fẹ́ ṣe. Ìgbéyàwó àti masters ẹ̀ kò dira wọn lọ́wọ́. And ó dẹ̀ mọ daddy ẹ̀, he can do and undo for you. Pé kán gbalé fún ẹ, wọ́n lè ṣe fún ẹ. Wọ́n ra mọ́tò sí ẹ̀ ń dì. Wọ́n tún ṣe wedding fún wọn àti ìyàwó ẹ̀ tẹ́ máa fi wọ́ right.
Àǹtí mi, I'm just 25. Do you remember that? I'm just in town. I don't subscribe to that.
Kóredé. So ìwọ nísìnyí ìwọ ló fẹ́ràn mi létí age ẹ̀. Gbogbo ètò ìsọ yẹn kò ń ṣe ti tèmi o. Nǹkan táwọn parents yẹn fẹ́, táǹtí mi fẹ́, tí daddy ẹ̀ fẹ́ òun la máa ṣe. Nǹkan tèmi náà dẹ̀ fẹ́ nìyẹn, èmi gan support wọn. Kí ló dé?
Àǹtí mi, eléyìí máa le o, ó máa le.
Ó ní eléyìí, ó mú tọ̀hún, ó máa mú, tí bí ó bá mú, kí ló ṣẹlẹ̀? O kò like àgbèrè ṣá. Ọmọ ike ara ẹ̀dẹ̀ ṣì ni ẹ́. Òun láti marry, nǹkan tó fẹ́ ni ó dẹ̀ láti marry náà ni.
Nǹkan tó máa le ní lẹ́sàn yẹn o, mi ah, ó máa le o.
Kí ló ń le? Má bá mi sọ rárá. Má bá mi sọ o pé ó máa le, kò lè le o, eléyìí ò ní le o. Nǹkan tó máa ṣe fún mi nísìnyí pé ọmọ tó bá like, tó mọ̀ pé yes, ó like eléyìí, o lè bá gbé nínú ilé tó ní sí wàhálà, tó ní sí dààmú. Ọmọ dáadáa, tọ́bí nílé eré, tó dẹ̀ gbẹ́kọ̀ tọkọ tó ó dẹ̀ tún gbẹ́kọ̀, ìwọ ṣàṣọ fẹ́mi. Èmi máa ṣe find sí tèmi náà. A máa mọ family tó ti jáde, a máa àwọn parents ẹ̀, ọmọ tó máa fẹ́ ni, tí kò ní dẹ̀ láàmú, tí kò ní fún ẹ ní problem. Má dẹ̀ bá sọ̀rọ̀, má dẹ̀ fáwọn parents ẹ ní feedback pé yes o, àti ọmọ tó dáa o. Ọ̀ kẹ́mi fúnra mi kí n bọ́ síta kí n lọ bẹ̀ báwọn obìnrin sọ̀rọ̀.
Ẹ wo àǹtí mi, mi ò, ẹ wo, mi mọ nǹkan tí màá sọ fún yín, but very hard thing ni pẹ̀lú hard situations.
Nǹkan tí mo fẹ́, tí àǹtí mi fẹ́, tí daddy ẹ̀ fẹ́ òun láti sọ yẹn, òun dẹ̀ ló máa ṣe. Kò dẹ̀ sí kó tó máa change ẹ̀.
Kóredé lòun fẹ́ fẹ́.
My dear, bí mo ṣe rí nìyẹn o.
Ṣòrí ọ̀rẹ́ mi, jẹ́ kí n bí ẹni question. Ṣé ó ti tó tẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àbí ó kọ̀ déédéé dé ó sọ pé òun fẹ́ fẹ́? Sọ̀rọ̀ fún mi now.
Ọ kò kúkú toast mi, ó kọ́ déédéé wálé mi ni. Ó dẹ̀ mú sister ẹ̀ dání, ó lóun fẹ́ fẹ́ mi.
Ó lè gbà.
Yeah.
Ṣó tí ro dáadáa ṣá?
Yes.
Because mi ò kò possible kọ́kùnrin kan walk up to you pé òun fẹ́ fẹ́, kò dẹ̀ ní pé ìwọ náà máa accept òun fẹ́ fẹ́ just like that.
Without toasting. You see, ẹ̀yin girls, mo ti bí ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn látàárọ̀, mo bí ṣe ń tẹ fóònù mi, mo ń fi ọpọlọ bá nǹkan tẹ́ ẹ̀ ń sọ lọ. Mo ń calculate one plus one papọ̀. What is your name again?
Labake.
Oh, very good. I'm going to ask you a simple two questions now. Mo dẹ̀ fẹ́ kó dá mi lóhùn with immediate effect. Mi ò dẹ̀ ní fẹ́ kó parọ́ o. You see, ẹni tó fẹ́ fẹ́, ọ̀rẹ́ tàwa ni. Ọ̀rẹ́ àwa méjèèjì ni. So, a dẹ̀ lè mọ́tì. Nǹkan tó bá dẹ̀ dá fún, tí ò ní fún ní issue. Because tí issue bá dé bá, ó ti dé bá wa nù. You understand? So mo fẹ́ kó jọ torí Ọlọ́run. Question tí mo fẹ́ bi ẹ́, dá mi lóhùn perfectly. Ṣé o nífẹ̀ẹ́ Kóredé ni tọkàntọkàn láti inú ẹ, like unconditional love? Ṣé nǹkan tó ní sí nìyẹn? Then ṣó fẹ́ fẹ́ Kóredé sílé gẹ́gẹ́ bí ọkọ ẹ̀, o fẹ́ kó fẹ́ ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó, kí wọn náà dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀ gẹ́gẹ́ bí adé orí ẹ̀ nínú ilé? Just answer that two questions. Mo fẹ́ kó dá mi lóhùn.
Mo like Kóredé. Popsi ẹ̀ ní tí n bá fẹ́ ọmọ àwọn, àwọn máa fún mi ní 250,000 every month. Àwọn dẹ̀ máa tún fún mi ní car as a gift after our wedding. And Kóredé fún rẹ̀, ó tún wá lóun máa ṣí big shop fún mi after the wedding.
Hmm?
Yes.
So dúró ná, ṣé o love Kóredé ni? Àbí torí owó táwọn parents ẹ̀ promise àti nǹkan tó náà promise ẹ̀ ló ṣe fẹ́ fẹ́ ni?
With time, love will grow.
Seriously?
Yes.
Do you know me? I'm a qualified lawyer.
Yeah, he's a Barrister.
Yeah, we know.
Do you know?
Yes.
Do you know your word should be your bond? And whatever you say today can be you against you in the court of law. Do you know? Because Korede is my friend and mo lè ṣe anything láti defend her. I have a backbone. I have people that say this is in this country. Pé ó yá, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ìlú ìlà wà, Nàìjíríà la wà. Yeah, I got those people at my back.
Yeah. I can testify.
Yeah.
Um,
My friend, the law, you don't have to stretch yourself.
You have not answered question.
Don't stretch your vein, your neck vein. Don't, má dààmú ara ẹ jù. You see, Sherry, I have gotten what I'm trying to get from this lady. Ó ti fún mi ní answer mi, ó dẹ̀ ti yé mi. But you understand, as an accountant, Mo ti calculate everything pọ̀. Mo dẹ̀ ti understand ẹ. Ìwọ fẹ́ fẹ́ Kóredé àbí?
Yeah.
Máa advice ẹ ń pé kó rò dáadáa. Rò ó pé méjì, mo fẹ́ kó sun oorun mẹ́ta tọ́mọ ẹ̀dá ń sùn, kó fi ronú ẹ̀. You understand? Because tí èèyàn bá ti orí bọ odò tán, òun máa pariwo pé òtútù mú òun mọ́.
Mo ti rò, mo ti rò dáadáa.
O sure?
Yes.
Kóredé.
Mo ti rò.
Ọ̀rẹ́, mo gbà wípé lọ́ọ̀yà ni ẹ́, professional dẹ̀ ni ẹ́. But tó bá ti dọ̀rọ̀ ìfẹ́,
Okay.
Use your brain.
But that's kò ń ṣe nǹkan tí mo sọ nìyẹn.
Okay?
Gbogbo yín lẹ mọ̀ pé ìfẹ́ máa ń grow. You understand?
Huh?
Hello.
Use your brain.
See, is it that you like my friend or you love my friend? You pick one.
Is it that the money or the love? Mo dẹ̀ jẹ́rìí ẹni tí mo ní abilúlù báyìí.
Money is nothing.
Thank you, thank you.
Ṣọ́ra yẹ because of owó. Oh, ní point. Torí ₦250,000 àti car tó fẹ́ fún yín, then Kóredé fúnra rẹ̀ náà ti promise ẹ ní big shop. Torí ẹ̀ ló ṣe fẹ́ fẹ́ Kóredé.
Yes.
Ó kàn conclude just like that.
But with time, love ma grow.
Ọ̀rẹ́ mi, kí ló ń sọ yìí náà? Kí ló ń sọ yìí náà? Báwo lè ọkọ máa kàn ṣe déédéé wá bá ẹ just like that pé òun fẹ́ fẹ́ ẹ? Ìwọ náà ó dẹ̀ ń sọ̀rọ̀ because nítorí owó yìí ló ṣe ń sọ̀rọ̀ báyìí, torí owó ló ṣe fẹ́ fẹ́.
Oh God, oh God. Ní sùúrù, ní sùúrù. The love will grow with time.
We grow because of money.
Wait, wait, wait. Wo bí báyìí ọ̀rẹ́ mi ọmọ Làbákẹ́, jẹ́ kí mi advise ẹ̀ torí kò yẹ ká máa bára wa ṣọ̀rẹ́ ká má lè bára wa sòtọ̀rọ̀. Sórí bọ̀bọ̀ yẹn má ti torí owó fẹ́ o. Mo ń advise ẹ nísìnyí, gbogbo àwọn èèyàn ń gbọ́. Sórí tọ́rọ̀ yẹn bá backfire wò ọwọ́ mi rè lókè, mi ì sin bẹ́ẹ̀ o.
Ìfẹ́ yẹn máa grow, ó máa padà grow, ẹ má worry, ẹ gbọ́, ẹ má worry, ẹ ṣé gan.
Oh, yeah. Thin line between love and hate. Small line between light and darkness. Thin line between good and bad.
Ẹ wá ẹ ní sùn ṣé kò tá ṣe lè ṣe láìpẹ́. Ẹ bá bá a sọ̀rọ̀.
Ó lè gbọ́ sọ̀rọ̀ ẹ wa lẹ́nu.
Hey, the new winner! My nigga, I'm happy for you, man.
Àṣírí
Hey!
Ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
No. Well, yeah, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
You don't want to call it is well.
Ẹ jọ
Ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀.
ẹ guys, ẹ wá
Fún wọn lẹ́gbẹ̀gbẹ̀.
Wọ́n wá jókòó báyìí, ó ti sọ fún ẹ, tí yóò mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ó Ó ti wà á wà ẹ̀ mú.
Ẹ̀yin guys, ẹ jọ, it's okay, it's okay.
Ọjọ́ ló bá mi nà. Àwọn tó bá tó, àwọn tó bá tó rè o.
It's alright.
Àwọn tó bá tó rè o. Àwọn tó bá tó rè o.
Ṣéyí, finally, finally.
You don't do now. Come on, down, man. Ẹ jọ̀ọ́, ẹ má
Let's see to Kunle now.
Ẹ má jẹ́ kí I waste time on sir.
Yes, sir.
Ọlọ́run ti bá wa For your stupid enjoyment. Ìwà why kílódé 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 o. Ìwà
Can feel some accolade.
I'm super excited. I swear that.
Oh my God, let me show you my mama. Thank you, my brother. You can see that you're feeling the spirit.
Small line between light and darkness.
Very good. Very good. I'm so happy.
Thin line between good and bad.
Right now,
People even wouldn't listen. Tẹ́ bá fipá mẹ́ṣin dó.
Really? Ìwọ lẹ́nu ẹ̀. Ṣé rí àwọn kan wà láàárín wa bí aláìsí? Àwọn barrister, lọ́yà. Èmi mọ̀ pé ẹ̀gbọ́n.
Small line between light and
Babe, jọ dúró náà, mi understand. Ṣé o Kóredé ní pé ó yá ò dá lóhùn ni? Àbí kí ló fà á tó fi di pé ó yaṣọ ọmọ ẹ lọ́rùn? Because mo expect pé alẹ́ àná yẹn ìwọ àti ẹ̀ ẹ kẹjọ enjoy ara yín. Ká máa expect ìbejì méjì very soon. Kí ló ṣẹlẹ̀?
Mo kúkú gbà fún un tí mo ṣàmọ́ ara tèmi gan wà lọ́nà tẹ́lẹ̀. Mo kò dédé tó fún mi lọ́rùn, tó bẹ̀rẹ̀ sí ní ná mi, ó fún mi lẹ́sẹ̀, fún mi gbájú, fún mi gbogbo ẹ̀, ó fọ́jọ́ ọmọ ẹ̀ mọ́ mi lára.
Ó ga ọ́, mo kúkú ń gbáriwo, but mo fi ìpọ́nrẹ́ mi enjoy ara ẹ̀ ní mi ìmọ̀ pé ìyà ló ń jẹ. Tó bá tó bóyá mo mọ̀ pé nǹkan tí ó kúkú yóò nà ní, ṣebí màá ti wá kanlẹ̀kùn, màá ti wá mú kúrò nù room. Mi ò máa rí eléyìí o.
Sórí níbi tó le dé, níṣẹ́ ló wá kanlẹ̀kùn mú mi ní 2 a.m. lóru.
Can you imagine?
Ó ní pé ó ń na òun tó bá rí bó ṣe ń sunkún, in fact wo ó sú mi, àánú ẹ̀ ṣe mí.
Ah.
But mo sọ fún ẹ, mo ní kó rọ̀rọ̀ yìí dáadáa. Kò ní sùúrù, kò ní sùúrù. Èèyàn wá bá ẹ pé ó yá kẹjọ máa fẹ́ra. O ò tiẹ̀ ní sùúrù, o ò jẹ́ kí kẹ́tì ẹ̀ cut fún bóyá bíi 3 months, 6 months. O ò ní sùúrù rárá. O kò dédé accept relationship tí ó pé 2 months. I sáré ṣe wedding, I plan wedding, I ṣe wedding. Ẹ́ mo sọ fún mo sọ fún ẹ bẹ́ẹ̀, mo sọ fún ẹ.
Mi mọ̀ pé bó ṣe máa rí rèé.
O ò gbọ́ sí mi lẹ́nu. Mo ní kó ronú sí i. O ò gbọ́.
Babe, suggestion tèmi ni pé kó kú lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀.
Ẹ́
Tó bá lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀, kó lọ fẹjọ́ sùn sọ́dọ̀ àwọn á lè rí nǹkan ṣe sí i, àbí?
Bó ṣe máa sọ pé kó lọ sọ́dọ̀ àwọn parent lọ fẹjọ́ sùn, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé ó máa ṣe gbọ́ sí tí kò sọ pé ẹni tí wọ́n ṣe wedding lálẹ́ àná ọkọ ẹ̀ náà wá ń di pé wọ́n lọ fẹjọ́ sùn? Èmi ò fọwọ́ sí o. Ẹ má yẹ ká ṣe báyìí. Ah, bọ̀bọ̀ yẹn stupid.
òótọ́ ló sọ. Bóyá pending the time tí ara Kóredé máa fi wálẹ̀, bóyá kó wá dúró sọ́dọ̀ mi. Because mo understand pé kò sí parent inú ẹ̀ máa dùn wípé ọmọ tó ṣe wedding lánàá, wípé wedding náà ti sáré dàrú lẹ́nu.
That's good idea.
Àbí kí ló feel?
I'm just tired. I don't know what to do.
O ní choice o, nǹkan tí wàá ṣe
I'm tired.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́, Ọlọ́run ní pín ti ẹ níyà,
máa ṣe náà nìyẹn. Ah,
Pẹ̀lẹ́.
pẹ̀lẹ́.
God, I'm so ah.
Ẹ́
Báwo ni o ṣe máa ya ẹran bẹ́ẹ̀ yẹn?
láì ṣe animal.
Ah, bulldog ni bọ̀bọ̀ yẹn mẹ́rin.
Ó lágbára, bọ̀bọ̀ yẹn bójú ẹ ṣe
Ah,
Mo sọ fún ọ̀rẹ́ yìí, mo sọ fún ọgbọ́n ni.
I can't believe wo bóyá wo bí gbogbo ojú ṣe pọ́n.
Ẹ́ gbogbo ara ẹ̀.
Ah, oh God, stress.
Tẹ bá fipá mẹ́ṣin
Ṣé rí nǹkan tí mo pè yín fún?
ẹ tún fipá fún lómi.
Torí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí ni mo ṣe pè yín. Mo kàn fẹ́ make nǹkan kan clear pẹ̀lú yín ni. I want to put a stop to my friendship with this guy. Mi ò fẹ́ bá ṣọ̀rẹ́ mọ́. Yes, mi ò fẹ́ bá ṣọ̀rẹ́ mọ́. Because I can't be a friend with a fellow animal like this guy.
Ṣé mo rẹ̀? Ṣé ìwọ ni bàbá ìmọ̀ àwọn ọkọ lówó ni? Every time wọn máa bùgá wọn máa ṣe àwọn ọ̀rẹ́ mi kọ́ lélẹ̀, ṣé ìwọ ni máa kọ́ bá mi ṣọ̀rẹ́ ni? Máa gbọ́ ojú ẹ tí wo máa gún ẹ ní kì. Ṣé ó dà pé nǹkan ń ṣe ẹ lórí? Are you not? Máa bẹ́ẹ̀ sọ tọrọ tó bá fi pé torí pé ìwọ lọ raṣọ fún mi, o máa láàárín wa, definitely ìwọ ló máa tọ́jú mi. But guy, nǹkan tó ń ṣe ò make sense and he's telling you the right thing, ó tún bá argue. Kí ló ṣe ọ̀bá ìgbọ̀n náà?
Calm down. Kí ló tẹ̀ ń pariwo?
Okay, kò yé ààrẹ.
No, okú òkè ń wó ruru, kéèyàn wà ruru. And this guy, ẹ ti sọ̀rọ̀ ẹ̀ fún mi. Now, mo ti confirm ẹ̀. This guy is just a maniac. You're a mad person. Yes! Sori, tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò mọ́bì, tí a ò bá sọ fún, kúrúkẹ́rẹ́ kò ní jẹ́ ká sùn lóru. You've been doing this thing for long, and these guys have been telling you, and you keep doing the same thing. Are you mad?
The law, calm down, calm down. I have been expecting you to be doing all this in a while. I don't know why you're doing it now. Nǹkan tó yẹ kẹ́ ti ṣe kẹ́ ti bá wí láti jọjọ́ ẹ̀ ṣe wá ń pariwo ń sìn. Ẹ wò. See, listen to me, nigga. Animal. Ojú mi dáadáa. You know I am a professional accountant. Òun jẹ́ lawyer. Ó mọ̀ pé mo sick upstairs. Ìwọ náà mọ̀ dáadáa. But òun yà wèrè ju mi lọ. Mo dẹ̀ gbà fún. Nílé ayé ẹ̀ ni mo sọ. Nílé ayé ẹ̀. In short, mo fẹ́ kó wojú mi dáadáa kó read my lips. I am blocking all your lines on my phone. Mo máa delete ẹ lórí gbogbo social media tó connect mi àti ẹ pọ̀. So ó mean pé mo ti block ẹ off my life nìyẹn. Tó bá rí mi àbí tó bá pàdé mi anywhere tó bá kí mi, Kóredé, Màá jẹ́wọ́ ẹni tí bàbá mi jẹ́ fún ẹ nínú ìlú yìí, màá jẹ́wọ́ ẹ fún ẹ. Larry, I'll see you guys later.
You're going.
Ẹ ní sùúrù, mi ò ní jẹ́ kó lọ jìnnà. Ṣé nǹkan tó ṣe yìí, máa copy and paste ẹ̀, máa control S.
Fi mí lẹ̀.
Máa fi ẹ́ lẹ̀.
Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ.
Ìyẹn ni mò ń wò láti ọjọ́ tí.
Hey guys, guys, let me tell you one thing. Now I'm a lawyer. Let me tell you one thing. Guys, shut up! Korede, could you just keep your mouth shut? You're just a goat. Ọ̀dẹ̀ ni ẹ́. Ṣé o mọ nǹkan tó ń pè ní domestic violence? Alẹ́ ọjọ́ ìgbéyàwó ẹ̀, ìyàwó tí o fẹ́, tí gbogbo wa tàjọ ṣe àjọyọ̀, daddy ẹ, mummy ẹ, ẹbí ẹ, ará ẹ, everybody ẹ, àdèjọ wà ń bẹ̀, àjọ ṣe àjọyọ̀, a celebrate ìwọ àtìyàwó ẹ. Alẹ́ ọjọ́ ìgbéyàwó, ó dẹ̀ fa aṣọ ọmọ ya lára, ó dẹ̀ tún rape ẹ̀. Why? You're just an animal. You're a goat. Do you know what they call domestic violence? Mi ò tí ì lórúkọ o. Read my lips. Ṣòro tó bá máa fi di ọ̀la, gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ láti ìgbà tó fi wà ní school, tájọ wà ní school, tó fi lọ serve, tó fi ṣe wedding, títí di alẹ́ àná, ó máa rí lórí all social media. So, see, Láre Dìlọ máa fi ẹ́ ní orúkọ. Bàbá ẹ ní owó, ìyá ẹ ní owó, ìwọ gbogbo ní owó, gbogbo owó tẹ ní pátápátá ẹ máa ná lórí case yìí. And I will let you know that ìlú tí ò bá sí òfin, ẹ̀ṣẹ̀ ò ní sí ńbẹ̀.
Are you leaving me too?
I will leave you and I will let you know that the rest of your life o máa spend ẹ̀ nínú ẹ̀wọ̀n.
Ṣòro tó bá máa fi di ọ̀la, o ti rí lórí net. Tó máa fi di ọ̀túnla, o ti wà ní court. Tó máa fi di ọ̀túnla, o ti wà lẹ́wọ̀n.
Wọn náà fi mí lẹ̀.
Ṣó máa fi ṣòkòtò péńpé rokoba? Then I will let you know that domestic violence is against the law of our country. You're a bastard.
You shouldn't be called among our friends.
Stupid.
Kóredé ọkọ mi, báwo ni?
Ọ̀fà. Kí ló ṣẹlẹ̀ láti ọjọ́ ìfẹ́ fún mi?
Kóredé ọkọ mi, ẹ má bínú sí mi pé mo fi ẹ́ lẹ̀ látọjọ́ yẹn.
Má bínú nǹkan tí mo ṣe fún ẹ náà, kò ń ṣẹjọ́ èmi náà. Bóyá ń jó ní ọjọ́ wedding day wọn, mo kàn ń wò ẹ́ ní ó dàbí pé kí n ti bu ẹ so. Má bínú.
I miss you, I miss you, baby.
Má bínú sí mi.
Mo wọ ẹ lọlé, wọ́n sọ fún mi pé àtijọ́ tí mo ti bínú kúrò ẹnìwọ náà ti wálé.
Ta ni mo fẹ́ lọ bá ń lé? Kò sí náà.
Baby, sorry. Ṣé o wà okay níbi tó wà ẹ ṣá? Baby, I really, really miss you. Ká máa lọlé ogbó ọkọ mi. Kóredé, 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 don't start again o. Kóredé, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kóredé, Kóredé.
Onítọ̀hún àjẹwọ́.
Ah, God. Kóredé.
Those kids you violate, how would you feel now your kids? Killing dreams every day for your stupid enjoyment. Ìpa why? Kílódé, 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 kílódé o. Ìpa why? Kílódé, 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 kílódé. Ìpa why? Ọlọ́run ló máa dájọ́. Àwọn àfihàn pẹ̀ràn. Thin line between love and hate. Small line between light and darkness. Thin line between good and bad. People even wouldn't listen. Tẹ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi. Ipa, ipa, ipa. Ipa, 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 oh yeah. Thin line between love and hate.
Ṣé kò ṣe pé bọ̀bọ̀ yìí tún ti fẹ́ lọ bẹ̀rẹ̀ báyìí?
Small line between light and darkness.
Ọlọ́run ṣàánú mi o.
On my hood. Bọ̀dá Délé kọ́ l'Amaka lọ́jọ́ kan. Amaka wey go find something make you chop. But Amaka, I go like you touch you small. Amaka says no, no, no. Má ṣe yan.
Akóredé, Akóredé, ojú ẹ̀ rèé. Tó kí ni nǹkan tí mo ṣe fún ẹ látijọ́ ẹ̀ tó kàn gbàgbé mi, ò tiẹ̀ wá mi, ò béèrè mi, bóyá mo wà òkè àbí mi ò wà òkè. Ẹ́ kí lè ṣẹ̀ mi lọ́dọ̀ ẹ̀gan látijọ́ ètò lè tó yìí? Kóredé. Ṣé wọ́n kọ́ mò ń bá sọ̀rọ̀ ni?
Ǹjẹ́ mọ nǹkan tó gbé mi wá síbí báyìí lálẹ́ yìí?
Mi ò mọ̀ o.
I just killed my wife. Mo pa ìyàwó mi, olólùfẹ́ mi.
Akóredé, ó ṣe kíni?
You just hate me.
Ó pa ìyàwó ẹ̀. Fún kíni torí Ọlọ́run? Kí ni ìbá ṣe fún ẹ? Akóredé, kí ló ṣẹlẹ̀? Ibo ló ti rí gbogbo ìwà pálapàla yìí? Ọwọ́ ta ló ti bá? Ṣé bí mo ṣe train ẹ nìyẹn?
Ìyàwó mi kọ́ ni first, second, third, fifth, sixth, 10th. Àwọn obìnrin tí mo ti pa. Obìnrin ò já mọ́ anything lójú mi. Mo máa ń pa wọ́n after tí n bá rape wọn. Mo máa ń jẹ lọ torí bàbá mi lówó and èmi fúnra mi smart, mo máa ń plot easy exit fúnra mi. That's the monster you made out of me.
Akóredé, sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, èṣù ni, iṣẹ́ èṣù ni, ṣó ti yẹ, sórí gbogbo ẹ̀ pátápátá, òun ló dẹ̀ máa ní solution. Ṣó ti gbọ́? Jọ ọkọ mi.
Solution ló gbé mi wá síbí báyìí lálẹ́ yìí.
Ok, kí ni solution? Kí ni nǹkan tó fi pé a lè ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ẹ abuse me as a child. Ẹ fi ìyà jẹ mí. Ẹ fi ipá bá mi lò pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
People even wouldn't listen.
My dear, I'm sorry.
Tẹ́ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi.
Please forgive me. I was in love with
Shut up! Sit down!
Ipa, ipa, ipa. Ipa, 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 oh yeah. Thin line between love and hate. Small line between light and darkness.
I am here to find the solution.
Thin line between good and bad.
Inú burúkú ò ní bí ẹ. Ṣó ti gbọ́?
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ o. Wọ́n ní ṣe ló ń pọn dandan. Ẹni bá finú wénú, onítọ̀hún àjẹwọ́. Those kids you violate,
Ṣé mo lè bá Detective Jaiye or Detective Funsho sọ̀rọ̀?
how would you feel now your kids? Killing dreams every day for your stupid enjoyment.
Detective Jaiye,
Ipa, why? Kílódé, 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 oh.
Kóredé Johnson ló ń bá yín sọ̀rọ̀.
Ipa, why?
Mo mọ̀ pé ẹ mọ̀ mí dáadáa.
Kílódé, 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 kílódé. Ipa, why?
Mo kàn ní kí n fi tó yín létí pé mo ṣẹ̀ pa èèyàn méjì.
Ọlọ́run ló máa dájọ́.
Mo wà ní nọ́mbà 20 Prince Fajemilehin Street.
Àwọn àfihàn pẹ̀ràn. Thin line between love and hate. Small line between light and darkness. Thin line between good and bad. People even wouldn't listen. Tẹ́ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi. Ipa, ipa, ipa. Ipa, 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 oh yeah. Thin line between love and hate. Small line between light and darkness. Thin line between good and bad. People even wouldn't listen. Tẹ́ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi. Ipa, ipa, ipa. Ipa, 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 oh yeah.
Bọ̀bọ̀ Kóredé yẹn ó ti commit gan. Ó ti abuse a lot of girls. Even àwọn tó rape tó pa gan-an wọn ló ń kà. According to our investigation now, girl tó sìn tí wọ́n pa ńjọ́ kìíní nígbà tí wọ́n graduate in school wọn. This same Kóredé náà ló rape ẹ̀ tó pa ọmọ yẹn.
Yeah.
And then Èyí tá a fi lọ sílé wọn jọ yẹn tí òun àti Jennifer.
Yes.
So òun náà ló set girl yẹn tó ní girl yẹn text òun pé òun fẹ́ fraud àwọn bàbá òun nílé. This guy is a criminal.
Yes, he is.
He's a deadly criminal.
Yes.
And to my surprise again, ìyàwó ilé ẹ̀ tó lóun love gan, tó lẹ́yìn ojú òun, ọ̀nà gẹ̀yìn ànàpá sínú ilé ni. So tá bá wá ń sọ̀rọ̀ pé ọmọ olówó ṣe kíkan, do we need to go with ọmọ olówó and criminal act of someone that is very deadly?
Ọ̀rọ̀ yẹn, in fact, nígbà tí I interrogate ẹ̀, at one point mo fẹ́ pity ẹ̀ because Korede is also a victim. Tá bá ní ká wò, tá bá fẹ́ break it down, he's also a victim. Victim Margaret lòun kọ̀ jẹ́ ni. You understand? But at the same time, I cannot pity him because rape become habit here. Now, we have different kind of abuse, and àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé at one point ó máa ń di habit èèyàn. Irú èèyàn tó mu sìgá ń sìn, tó bá tiẹ̀ kọ́ ẹ bọ́ ṣe mu sìgá ẹ, o lè decide láti má mu sìgá yẹn mọ́, but you can continue smoking because tó bá ti di habit ẹ, o ò ní lè stop ẹ, ó máa find it hard bí ẹni tó mọtí náà nìyẹn. So Margaret jẹ́ kó rí rape gẹ́gẹ́ bí habit, way of life, what to do. He does not believe in love making. He thinks that he has to come through force. Ìyẹn ni tìyàwó ẹ̀. Ó love ìyàwó ẹ̀. Ìgbà táwa náà interrogate ẹ̀, mo rí i pé ó love girl yẹn because ìyàwó ẹ̀ tó pa ló jẹ́ kó pa Margaret o. Ìbínú yẹn ló fi pa Margaret, wípé ìyàwó tóun tún love, òun láti tún rape ẹ̀ tó lọ́mọ if you give up all the time ló máa rape ẹ̀. Ó wá jẹ́ kó di habit ẹ̀ láti máa rape obìnrin kó tó lè bá wọn sùn. Secondly, àwọn òbí ní a lot láti ṣe. According to him, while he was growing up, several times ló máa ń fẹ́ sọ fún àwọn òbí ẹ̀ nǹkan tó ń pass through, but wọn kì í gbọ́ sí lẹ́nu. Wọ́n máa ń send ẹ̀ away, wọn ò listen sí. Ó wá jẹ́ kó di habit ọmọ yẹn. Ká ní pé àwọn òbí yẹn tètè listen sí ẹ, kò bá má di báyìí.
Sure.
Wọ́n á ti tètè stop ẹ̀, wọ́n á ti tètè balance ẹ̀ psychologically because we have different kind of abuse.
Yeah, sure, you're right.
Tẹ bá nọmọ jù gan, ó lè jẹ́ kó rí way of life as ń pé kéèyàn máa jà kiri, máa bínú, máa ṣe kiri kan. So abuse pé oríṣiríṣi, but
A padà sọ di kúnlé pólì.
yeah, so àwọn òbí náà ní nǹkan, wọ́n ní a lot láti ṣe o.
So
Wọ́n ní a lot láti ṣe. Àwọn òbí ẹ̀ abandon ẹ̀, wọ́n abandon ẹ̀. Ó wá jẹ́ kí Margaret máa rape ẹ̀ all the time, violently, with force. Ó wá sọ yẹn the way of life.
èmi náà according to what he said there, mo rí kódà gbé boy yẹn ò really balance.
Kò balance.
And tẹ́lẹ̀ àwọn fault mi wà gbà mí kẹ́yìn ká má sọ pé ká má blame rapist àti our parents. We need to check on the rape victim now at times, the way they dress, the things they do. Ẹlòmíì bó ṣe máa ń lọ sí ilé ọkùnrin, báwo ló ṣe múra lọ́bẹ̀. Then ẹlòmíì báwo ni ìṣesí ẹ. Ẹlòmíì wà tẹ́ pé ó lè jẹ́ orí social media ló ti máa abuse ọkùnrin kan, ló ti máa sọ̀rọ̀, tó ti máa bú ìyẹn wá set it up.
Irú Jennifer.
Yes, ìyẹn wá set it up. Àwa gbẹgẹdẹ àwa treat for up ẹ̀. And again, àwọn parents náà níṣẹ́ láti ṣe. Look at the other case that treat nígbà kan tí ó jọmọ́ case yìí náà, tí boy yẹn sọ pé àti kékeré ní house girl táwọn gbà ló ti máa ń bóun ṣeré, ló máa ń fi force bóun ṣeré lórí bẹ́ẹ̀dì ọkọ̀ bẹ́ẹ̀ pé, but ó ní tóun bá sọ fáwọn parents òun pé òun máa nà òun, so boy yẹn ò kí ń lè sọ. Òun ló wáyé kí boy yẹn dàgbà tó wà bí pé tóun bá fẹ́ bọ́ obìnrin ní sex is by rape, is by forcing. So kíní ìjọra, so definitely kíní ìtì fẹ́ máa rampant díẹ̀ díẹ̀. Our parents need to do a lot of work on this issue.
Yes. Sometimes because wọ́n rò pé àwọn busy, àwọn ń wówó, but and these children, if you want them to become something better, something good, ẹ ní láti nurture wọn from From childhood.
Àwọn wówó from childhood. Nǹkan tó ju owó lọ ó wà in behind.
Now see, ọmọ kan ṣoṣo tẹ́ ẹ bí, arúgbó ara náà fi bí ọmọ yìí. How old is Korede? Àwọn parents ẹ̀ nìyẹn náà, wọ́n ti dàgbà náà. Now see Korede, because tá a bá máa kà á sìn, tá a bá máa ka àwọn tá a mọ̀ pẹ̀lú àwọn tó tún kà lẹ̀ fún wa, kò lè escape ẹ̀.
Yes, bẹ́ẹ̀ ni escape lè.
Is either life sentence or death.
Kò lè escape ẹ̀.
Thin line between love and hate.
Definitely, because at least ọkọ̀ àwọn tó ti kú sílẹ̀ nípasẹ̀ lásán ti wọ almost five or six.
Small line between light and darkness. Thin line between good and bad.
So kò lè escape lè.
Kò lè escape ẹ̀.
No problem.
People even wouldn't listen.
Ẹ jẹ́ kí I just love the way we did our job and congrats for that.
Tẹ́ bá fipá mẹ́ṣin dòdò,
Ah yes, thank you, thank you.
ẹ tún fipá fún lómi. Ipa, ipa, ipa. Ipa, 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 oh yeah. Thin line between love and hate. Small line between light and darkness. Thin line between good and bad. People even wouldn't listen. Tẹ́ bá fipá mẹ́ṣin dòdò, ẹ tún fipá fún lómi. Ipa, ipa, ipa. Ipa, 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 oh yeah. Amaka na small girl for my hood. But Dele call Amaka lọ́jọ́ kan. Amaka wey go find something make you chop. But Amaka, I go like you touch you small. Amaka says no, no, no. Má ṣe yan o.